Ẹ wò, Yorùbá ń ṣe nǹkan, Yorùbá ń ṣe nǹkan, ẹni tí ó dùn mọ́ kó forí sọlẹ̀. Yorùbá ń ṣe nǹkan. Nǹkan ayọ̀ ni mo gbédè láàbì bẹ̀rẹ̀ ìròyìn níbi tá a ti yọjú nílérèfé lónìí o. Ọmọ Yorùbá tún ti gbára dá, wọ́n ti gbára mí yọ o. Ṣé ẹ ti gbọ́ ìròyìn kan tó lu kárí ayé láti bí ọ̀sẹ̀ 2 báyìí láti ń gbọ́, tó sọ wípé wọ́n ti ń rí ìwòsàn fún jẹjẹrẹ láti orílẹ̀-èdè Russia? Wọ́n ní wọ́n ti ṣe vaccine tán mọ́ fún àwọn èèyàn. Wọ́n sì sọ wípé ó làmìlaka, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìdánwò rẹ̀, wọ́n sì ní ó yọrí sí rere. Ṣùgbọ́n ẹ fẹ́ gbọ́ tuntun, ọmọ Yorùbá wà lára àwọn tí Ọlọ́run lò. Bẹ́ẹ̀ ni Dr. Samuel Akinyemi OAU ló ti ṣetán ní 2014, ọdún 10 sẹ́yìn. Bàbá tí ń sọ̀rọ̀ rẹ̀ yìí, wọ́n ní nígbà tó wà lóYU ńgbà náà táwọn ń kọ́lé àwọn, wọ́n ló wá ṣe, ó wá ru pọ́npọ́n, ó ń lọ school ńgbà náà ní o. Ah, mo ló mọ̀ ga o. Ọdún 10 lẹ́yìn ìgbà náà, àwọn ọmọ Nàìjíríà, àwọn Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ń claim pé ọmọ àwọn ni o, ṣùgbọ́n àwa mọ́mọ́ wa Yorùbá ní, Yorùbá ló kọ rẹ̀, ọmọ Yorùbá tààràtààrà ní. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí àlẹ́nu, mo sì ń wá fídíò níbi táwọn ti play orin lábẹ́ rẹ̀ tí mo lè lò dáadáa kẹ́ ẹ lè gbọ́, torí eléyìí tí mo lò yìí, wọ́n play orin Tọ́pẹ́ Àlàbí. Àsìfẹ́ kéèyàn kankan fáwa títì lórí ọ̀rọ̀ copyright, torí ẹ̀ ni mo ṣe ní ṣe atótónu rẹ̀ ní Yorùbá. Wọn náà lẹ̀ ń wò yìí, nínú tíátà ló wà. Orí mi, ẹlẹ́dàá mi ò, Yorùbá ń ṣe nǹkan. Àní ibi tó làmìlaka lọ́lọ́yàn Yorùbá sí òun lẹ́rí, òun kì í ṣe ọ̀rọ̀ ẹnu, òun ló wà nínú iléeṣẹ́ abẹ́hùn, òun ló wà nínú iléeṣẹ́ abẹ́hùn. Ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nǹkan ayọ̀ ni o. Mo ní bàbá tí ẹ wà bí Nàìjíríà bá kọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ stampede stampede làwọn ń gbé kiri, wọn fún yàn ròyìn ayọ̀ eléyìí tó ti ọ̀dọ̀ Yorùbá Nation jáde. Kẹ́mi Badenoch wà ń bẹ. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi náà, ẹ ti soríire ńlẹ̀ Yorùbá. Yorùbá ń ṣe nǹkan, Yorùbá ń ṣe nǹkan. Ẹ wò ó, dùn mọ́ mi bí ẹni pé ká tiẹ̀ mọ́ kàròyìn mí mọ́ ni kó jẹ́ pé lẹ́yìn nìkan ní sùnmẹ́jà kò mẹ́ àmọ́ fún yín l'update. Á ṣe iṣẹ́ kúlẹ̀kúlẹ̀ wa. A ti fẹ́ parí ìròyìn ni mo rí ni wọ́n ju fọ́nrán yìí sí mi. Mo ní ẹ jẹ́ kí èmi náà lò ó, á wà á ṣe ìwádìí délẹ̀délẹ̀, a lè fi ṣe program fún program gan, á jẹ́ kẹ́ ẹ mọ̀ bí ṣe ń lọ o. Vaccine fún jẹjẹrẹ, wọ́n ní wọ́n ti ṣe báyìí. Ó dá ẹjẹ́ àgbà bíi dé àdúgbò kan bì ní o, ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ọ̀rọ̀ wọn súwà olóru ọ̀gànjọ́ nílé onílé tí ì ṣe níta gbangba. Ẹ tún lọ àdúgbò nínú woro sí woro. Kí la fẹ́ ṣe sọ́rọ̀ àwọn ọlọ́pàá Nàìjíríà yìí náà?
On that light. See them. See them. Una dey find Christmas money ba? Come break the door now. I sabi all of una, all of una, I sabi una, all of una. Come break the door. Unnecessary search. Oga, come break the door. See am, I dey video you. You dey come house for night. Wetin dey do you? Bros, na even you sef. I sabi you, no worry. I sabi you. You dey talk say I dey talk anyhow. Come, come break the door now. You dey find Christmas money, you no go see am. I sabi all of them, all of them wey dey there, I sabi them. You dey there. Na bad market for una today.
Ọ̀rọ̀ ẹja sáré débàdàn o. Ṣàdédé la rí tí mo ti ẹ̀rù pọ̀ ń polówó ni, nígbà téèyàn bá ń polówó ògì láàárọ̀, lárábìnrin ní ń sọ ọ̀rọ̀ kò bá kún gbé ọ̀rọ̀ àlùfànṣá sí àwọn ọmọ Ìbàdàn, àwọn ará Ìbàdàn. Mo ní kí làwọn ará Ìbàdàn ṣe fún ọ? Ẹ bá ń sí òkè ká gbọ́rọ̀ lẹ́nu rẹ̀.
Ní ọdún kan àbọ̀dún 2 sísìn kan tó bọ́ta, àwọn ló tò yìí. Èèyàn méjì tún ti kán lẹ́sẹ̀. Àwọn rèé ń wo road lórí rice abọ́ kan. Ẹlòmíì wá, ó fi bí 6,000, ó fi wọ mọ́tò wá gba rice one kóńgò. Ayé yín ti rún. Tó bá yẹ sọ pé wọ́n ń bú ará Ìbàdàn, oníjẹkújẹ ni ẹ̀yin alápámọ̀ ṣiṣẹ́. Ẹ lápá ẹ̀ lè fi ṣiṣẹ́, àfi kẹ́ ẹ mọ gbóúnjẹ gbogbo bí wọ́n bá ti ń pé oúnjẹ lẹ́mọ̀ọ́ranjú kiri. Ẹ ní gbà ṣe, àfi kẹ́ ẹ mọ tọrọ. Tó bá yẹ ni wọ́n ń bú àwọn ará Ìbàdàn, ọ̀nà ìdá ṣe ní bu yín. Nígbà bá fi ṣẹlẹ̀ tẹ́ ẹ̀ ṣe, tẹ́ ẹ̀ rìn kí, tẹ́ ẹ̀ rìn káàkiri torí oúnjẹ àwọn kan ló sọ ni wọ́n kọ́ ló ń ṣàánú wọn, kọ́ ló ń tù wọ́n lójú. Ẹ̀yìn tún ti bọ́ta, wọ́n gbé rice abọ́ kọ̀ọ̀kan ha yín lọ́wọ́, rice 3,000, ẹ fi 6,000 wá gba rice 3,000.
Ayé yín ti rún, ìjẹkújẹ, greediness ti bà ayé yín jẹ́.
Ó tó wọ náà yéé bú àwọn ará Ìbàdàn mọ́ o. Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ló sọ. Bẹ́ẹ̀ náà ni ẹja wá sáré dé Lekki Mosque tán ti ní wọ́n lẹ banner kan tán ń sọ̀rọ̀ nípa Jésù. Ẹjẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ìmáàmù tán ló lẹ̀ o.
We are Muslims, and anything we believe must be in consonance with the Quran. The Quran says Jesus Christ is not God. He's a messenger of God. We quoted this verse too on the banner, Quran 5 verse 72. Mal Masih ibn Maryam illa Rasul. He was just a messenger, was not God.
Ǹjẹ́ ẹ rántí àkọlé yìí? Bẹ́ẹ̀ tí ẹ rántí ojú ẹni tí ń sọ̀rọ̀ yìí, ẹni tó jẹ́ ìmáàmù wọn tán ni ó lẹ àkọlé pé Jesus Christ is not God tán lẹ̀ mọ́ bẹ̀ nù. Ṣùgbọ́n wọ́n ti wá pòun dání sí wọn náà ti yọ kúrò, ṣùgbọ́n wọ́n tún yọ tán, wọ́n tún wá tún lọ kọ nǹkan míì tán tún fi orúkọ Jésù sí. Wọ́n ní prophet àwọn ni àwọn lè dárúkọ ẹ̀. Àwa náà ti sọ pé wọ́n lè dárúkọ ẹ̀. Ẹ má jẹ́ káwa Kìrìsìtẹ́nì wo bẹ̀. Àwọn náà sì gbà pé ìjà làwọn fi ń wá, nítorí láàárọ̀ ọ̀rọ̀ tá a sílẹ̀ ní ìsìn tí máàmù sọ ni wípé ó ti fẹ́ dájà alẹ́, àwọn ò sì fẹ́ kó dájà alẹ́. Kí lẹ wá lẹ̀ mọ́ta fún gbà náà? Ẹ tún wá lọ sèmí kẹ́ ẹ mọ́ bá ẹ ṣàtúndọ́gbọ́n kọ́rọ́ yìí. Dandan ní kẹ́ ẹ tẹnu bá ẹ̀sìn ẹlẹ́sìn ni. Bẹ́ẹ̀ yẹn bá ní Ṣàngó lọ́lọ́run òun àbí òòṣà kan lọ́lọ́run òun, ẹ fi ilẹ̀ ẹjọ́ mọ̀ ẹ̀sìn ẹ̀ lọ́jọ́ tó bá yá Ọlọ́run láti gbà á. Ẹ nídìí láti mọ̀ tẹnu bá ẹ̀sìn ẹlẹ́sìn. Bó ṣe yé bẹ́ẹ̀ sì tiyín ṣe yé yín, bẹ́ẹ̀ náà ni ẹ̀sìn ẹni tí ń sin òòṣà, tí ń sin Ṣàngó. Èmi ò sì gbọ́ tí àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe gan tán fìgbà kan fi òòṣà replace Ọlọ́run. Àwọn náà rí àwọn òòṣà wọn gẹ́gẹ́ bí àwọn sàábé, àwọn prophet, àwọn tí Ọlọ́run rán wá. Bọ́n ṣe rí àwọn òòṣà wọn nìyẹn. Wọ́n fìgbà, èmi ò mọ̀ bóyá ń forí balẹ̀ fún òòṣà wọn, bóyá wọ́n ti gbé òòṣà wọn, wọ́n ti gbé lórí Ọlọ́run, èmi ò tiẹ̀ mọ̀. Ṣùgbọ́n mo respect wọn látọ̀ọ̀kan wípé wọ́n mọ tán ń ṣe nínú ẹ̀sìn wọn. Èmi ò mọ ẹ̀sìn wọn, kò yé mi. Mi ò wà nítorí pé ẹ̀sìn wọn ò yé mi, mò ń wò wọ́n lọ́ọ̀kan, wọ́n wà máa tẹnu àbùkù bá ẹ̀sìn wọn. Irọ́ ń tà ń béèrè fún ni pé ẹ̀rẹ̀ já respect ara wa, ẹ respect ẹ̀sìn ẹlẹ́sìn. Ohun táwọn àáfàá oníjàgídíjàgan yóò fẹ́ gbà nìyẹn tó dẹ̀ ń tẹnu bá àwọn mùsùlùmí òdodo. Sàríà ò tí ì délẹ̀ Yorùbá ní gbogbo eléyìí ìṣẹ̀lẹ̀ yìí o. Tí sàríà bá wá tán bá gba sàríà, wọ́n ti àwọn Yorùbá tiẹ̀ ti kọ̀, wọ́n ti láwọn ò gbà. Àwọn mùsùlùmí Yorùbá náà tán gbà, tán kọ́kọ́ gbà fún Yorùbá kán tó gbà fún ìran Lárúbáwá, àwọn náà ti fẹnu sí i. Yóò dáa fún gbogbo wa, ìfẹ́ láàmú fi bára wa lò. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu rẹ̀.
Is there anything wrong if what we believe, we paste it on our territory to educate our people, our congregation? There is nothing wrong in it. It's a verse of the Quran that we quoted there. Is anything wrong? This is freedom of religion, freedom of speech. Lakum dinukum waliyadin. We have the right to say what we believe about God, about Jesus Christ, Nabiullah Isa. That's the Arabic name of Jesus, Isa. Any Isa amongst us, you are our Jesuses. Maybe we should even be using the word Jesus instead of Isa. So when you see a Muslim, what's his name? Jesus. Then maybe they will now know, ah, why you call yourself Jesus? Ah, it's Isa. He's my prophet. I love him. Jesus is mentioned, is discussed in 12 chapters of the Quran. The Immaculate Conception of Jesus is mentioned in the Quran in Surah Maryam. His mother, Mary, Maryam, she is the title of one of the chapters of the Quran, Quran chapter 19. They don't monopolize Jesus. We have the right to say what we believe about Isa ibn Maryam, about Jesus Christ, the son of Mary. And they have the right to also say whatever they believe in him. Lakum dinukum waliyadin. You have been saying what you believe about God. God, Jesus is Lord, Jesus is God, Jesus is Lord. We don't complain. When we now say Jesus is not God, according to our own belief, according to Islam, that we have the right to practice, why should that provoke anybody? Why should that provoke anybody? And some have been calling, why would you remove it? You should not have removed it. Is this cowardice? This cowardice? We removed it to let peace reign. Also to obey our government. And because we are peace-loving people. And because we know it's a festive period, people may think that it's actually calculated to enrich others. We are going to put it back.
We will modify it and put it back. We are not bad. We are not. We say the truth. And we must understand propagation of Islam is different from provocation. We don't provoke anybody when we propagate our deen. We have not fought anybody. We have not come to your territory. It's not compulsory for you to even read it. As a statement of our belief. Why should that enrage anyone?
Ó dá ọlọ́rọ̀ kan, wọ́n sá ti gbà wípé àwọn ṣàṣìṣe torí òyìnbó tó ṣe pencil ló ṣe eraser. Béèyàn bá ti mọ àṣìṣe rẹ̀ láṣìṣe, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Wọ́n ti change ẹ̀, bó ti ẹ̀ jẹ́ wípé agídí náà fi change ẹ̀, wọ́n sì ń ṣe bí agídí lórí ẹ̀. Ṣùgbọ́n kí là ń bára wa ṣagídí sí? Respect me and I respect you. Kò jù bẹ́ẹ̀ lọ. Mọ́ wàá fi freedom of speech rẹ, mọ́ wàá fi tẹnu àbùkù bẹ́ẹ̀ mi. Ibi tí ìwọ na ọwọ́ rẹ méjèèjì níbi tó wà. Ẹ mọ́ bínú, ẹ̀yin ìyá mi kọ́ o, òun ni mò ń bá wí o. Kó na ọwọ́ rẹ̀ méjèèjì, kó wọ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tí ọwọ́ rẹ̀, ibi tí ọwọ́ rẹ̀ mọ ní freedom ẹ̀ mọ. Tí ọwọ́ rẹ̀ bá rèé ta bá mọ̀pó lẹ́nu tó dúró sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, yóò nà nàkùnà. Bó láti máa fi freedom of speech èèyàn kan tá a máa fi rẹ́ kínní? Ó wà nínú constitution pé o gbọ́dọ̀ fi ẹ̀sìn rẹ, o gbọ́dọ̀ fi constitute nuisance sí ẹ̀sìn kejì. Ó wá bóde níta gbangba inú mosque gangan kọ́ lẹ̀lẹ̀ mọ́ nínú ilé o. Ó wá bóde níta gbangba, ẹlẹ́bá náà bẹ̀ ẹ̀ ń ta bá Jésù ẹ ló wà nù Quran. Ṣé bí wọ́n ṣe kọ́ sínú wọ́n ṣe bu ọlá fún yí sánú Quran lẹ́sẹ̀ bu ọlá fún yẹn? Intention wọn ni láti fi dárúgúdù lẹ̀, ṣùgbọ́n àwọn náà ti gbà báyìí pé wọ́n ní wọ́n sọ pé máa dájà alẹ̀ làwọn ṣe yọ. Àwọn ò mọ̀ pé máa dájà alẹ̀ tẹ́lẹ̀ kẹ́ mọ́ wò ó. Ṣùgbọ́n ẹja mẹ́nu kó ń bẹ́jàre ní tó bá rí, ní tó bá rí kán kọ. Èmi kàn mọ̀ pé wọ́n ní gbà ká ní Kristẹni ló tẹ banner síbẹ̀. Ká tí ẹ mọ̀jà lọ́lẹ̀ Haúsá, ńlẹ̀ Yorùbá gan, àwọn oníjàdísì tó sẹ́ bẹ̀rẹ̀ ní ìsìnlẹ̀ Yorùbá, wọ́n ní gbà. Àwọn ti débẹ̀ lọ ya banner yẹn tán bá rí i pé tán kan kọ síbẹ̀ pé allies kìíní kan kan, wọ́n ti débẹ̀ lọ ya. Ṣé ẹ rántí ọmọbìnrin yìí? December yìí ló pé ọdún 1 tán ṣe filẹ̀ láti ìgbà tán ti pa Deborah náà ti mú. December yìí gẹ́lẹ́ tán pa Deborah báyìí náà mú. December yìí ló pọ́dún 1 látàrí wípé ó yarí wípé sẹ́ àní ikú oró lẹ fi pọmọ ọlọ́mọ, kò lẹ́tọ̀ọ́. Ẹ ló tẹnu àbùkù mọ́ bá Mọ̀ọ́mọ̀. Ara ń tà ń sọ̀rọ̀, ẹ̀yin ò pé Mọ̀ọ́mọ̀ lọ́lọ́run àgbà o. Ẹ̀yin mùsùlùmí, ẹ má bínú, ẹ̀yin àwọn tí kinní ni mò ń bá wí o. Ṣùgbọ́n kí ló dé tẹ́ mọ́ pààyàn nítorí Mọ̀ọ́mọ̀? Ẹ mo mọ̀ pé àwọn tí Yorùbá ò ní, àwọn kọ́, àwọn tí Haúsá ni, ṣùgbọ́n àwọn tẹ́lẹ̀ náà ti ń ṣèṣe Haúsá. Bí sàrí Haúsá náà fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá yìí, sàrí Haúsá náà sì fi kó náà kóòtì tán fi pa Deborah. Sàrí Haúsá ni. Ìtumọ̀ ẹ̀ ní wípé ẹ lè pààyàn nítorí Mọ̀ọ́mọ̀, ṣùgbọ́n àwa tá à ń pe Jésù lólúwa wa gan, á lè pààyàn nítorí Jésù. Kí wàá ní gbogbo eléyìí? Tá gan ló wáá gbé èèyàn sórí jù bí Ọlọ́run? Àbí ta ló gbé èèyàn sórí inú àwa méjèèjì? Ẹ mọ̀jà á fa ọ̀rọ̀ sùrùtù ẹ̀sìn. Àwọn kan ó ti mọ̀ wò pé Bọ́bí Bọ́bí ó dà, èèyàn náà ti já mi ń bẹ̀sùn lọ́mú ti sọ̀yún nà.
Nínú Ìsìlámù, kò sí tó ní kẹ́ má ṣògùn owó.
Nínú Ìsìlámù, kò sí tó pé kẹ́ má ṣògùn owó.
Ẹ ṣeun. Àwọn bàbá wa àná yẹn, oògùn owó lọ́pọ̀lọpọ̀ wọn ṣe tá a fi ń rí wọn lónìí. Bàbá wa Sheikh Yusuf Abuhaji, bàbá wa Sheikh Kamaluddin Al-Adabi, bàbá wa Sheikh Adam Abdullahi Al-Ilori. Oògùn owó ni gbogbo wọn ṣe tá a fi ń rí àǹfààní wọn jẹ lónìí. Ẹ fà balẹ̀ o, kì í ṣe ìtọ́kùsọ ọmọ tí mo sọ wà láyé. Sẹ́yìn oògùn owó yẹn ó yí sí gan, ṣùgbọ́n ohun tó jẹ́ kí olóṣìṣì pọ̀ láyé lónìí ni pé owó tá a fẹ́ fi ṣe oògùn owó yẹn à ní lọ́wọ́.
Ìtọ́jà kọ́ ló sì pọ̀ nínú ayé tá a bá ń lò yìí ni pé ní owó tá a fi ṣògùn owó yẹn àní lọ́wọ́.
Bó ṣe jẹ́ gangan nìyẹn.
Ó ga o, bó ṣe wà líìkì ló wà ní gbàǹjà, ó wà nù Kìrìsìtẹ́nì náà. Ẹ mọ́ ti lanu, kì í ṣe irú àwọn eléyìí nìkan, ó wà nù Kìrìsìtẹ́nì náà. Kò mọ èmi tí ẹ̀rù pé níbì kan tó fẹ́ mọ́rọ̀ yẹn já, bóyá ó fẹ́ fi pòwe ni. Àṣé oògùn owó ní sọ tààràtààrà. Ẹ mọ́ dá lóhùn o, ó lè jẹ́ kó ń bẹ̀ jàre. Àwọn babaláwo gan, wọ́n ní kò sí ní tó ń jó oògùn owó náà, babaláwo gidi. Wọ́n ní kò sí ní tó ń jẹ́ pé èèyàn fẹ́ fẹ́ èèyàn sògùn owó, wọ́n ní kò sí.
Ẹjá kò ń bẹ́ẹ̀, ẹjá tẹ̀wájú, ẹjá fi fọ́nrán Queen of England hàn yín nígbà tó sì wà ní Serekote, tí ó ń boast, tó ń brag pé òun lòún fún orílẹ̀-èdè Nàìjíríà, òun fúnra òun lòún fún orílẹ̀-èdè Nàìjíríà ní independence. Òun ní ẹ̀ẹ́ tó ń dárúkọ Mọ̀dúgùrí, tó ń dárúkọ Sokoto. Ah, mo ló ga o, ẹjẹ́ àtẹ̀sí nílé agbára.
No, I know your country.
Do you?
I gave it independence in 1960.
Yes, of course. That's true. That's true. That's true. And you were raising the flag.
Yes.
Indeed.
It's a long time ago.
Long time.
I've never been back, sadly, but I'll never forget it. Ibadan, Enugu, Maiduguri, Sokoto.
Oh my goodness. You have
Ó láti gbọ́ tí Queen ń sọ Ìbàdàn, Enugu, Sokoto, Maiduguri, ó lòun fún yín ní òmìnira. Òmìnira wàá dà báyìí? Ṣé ò ti di òmìnira mọ́ àwọn ìjọba Nàìjíríà lọ́wọ́? Ẹ̀já kó bẹ́ẹ̀, ẹ̀já dé ọ̀dọ̀ àwọn Haúsá níbi tí wọ́n ti ń, èèyàn kan ló tú àṣírí wọn níbi tí wọ́n ti ń ta pineapple. Wọ́n wá ń gé pineapple, àwa amọ́nú táǹkì bọ̀, bóyá colouring ni o, bóyá ẹyin náà pò lẹ́ o. Ṣe é ti rí báyìí o? Gbogbo ń tẹ́ ń jẹrè o. Ṣe é ti rí kinní kan tán pò lẹ́bi ẹyin báyìí? Wọ́n ti wá bẹ kí ló kọ rẹ̀, wọ́n ti bẹ pineapple, wọ́n ti bẹ pineapple. Ẹ wọnú agodo tó ti ń prepare fún yín. Òun gan fi nǹkan sọ́wọ́. Kí lè lé ìbá ìwọ Ọlọ́run mọ́mọ́ bọ́ọ̀bà wo, even apple tó ọba rà gan tán àti ìbẹ̀ mọ́ yẹ̀wò, wọ́n náà máa fi nǹkan gún àbí kó ká kúkú mọ́ roko kárè mọ́ rà á lọ́dọ̀ àwọn àgbẹ̀ directly tó rọ́ sùn mí báyìí o. Kí ni gbogbo ilé ìwọ Ọlọ́run? Kí lè lé ìbáyìí? Jọ̀ọ́ o, jọ̀ọ́ o, mọ́ ra nǹkan lọ́wọ́ àwọn àbòkí mọ́, mọ́ kúkú ra nǹkan lọ́wọ́ wọn mọ́, rèé rà ń bò míì. Ó dáa, àwọn ọmọ wí tí a o.
Show una see am. See all of them. See am. See am. They dey use am take dey rub something first. Put am for their bucket wey una dey buy dey chop. Show una dey.
God send you to be building church? Did he send you? Did he send you? Did he call your mission church building? It's people building we are called to do. Building won't go to heaven. It is people that will go to heaven. Let's get back on our track. Let's get back. I'm pleading, admonishing, challenging pastors and leaders.
Fọ́nrán ẹ̀ wò tán yìí, òun làwọn kan tún pín káàkiri nísìnyí o. Wọ́n ní n tó dájà lẹ̀ láàrin Bishop Abioye àti Bishop Oyedepo, wọ́n bá gbé kínní tabernacle church tán sẹ́ ń kọ́ náà bá gbé sí i. Wọ́n nítorí ọ̀rọ̀ yìí ní àárín wọn ṣe dàrú wá. Mo ní àwọn èèyàn á máa jó nǹkan mọ́ nǹkan, ẹ mọ́ dán lóhùn o, wọ́n jó pọ̀ mọ́ra wọn. Ọ̀rọ̀ yìí lóòótọ́, ó ti pẹ́ tí bàbá wa Bishop Abioye ti sọ̀rọ̀ yìí, wọ́n sì mọ̀ sí project tí ń lọ lọ́wọ́ yìí, ṣùgbọ́n ẹ̀mí mọ́gbẹ́nu wọn sọ̀rọ̀ ńgbà náà lẹ́wọ̀n èèyàn bá rè é jò pọ̀ mọ́ tabernacle tán kọ́ lọ́wọ́. Wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ń kàyéfì lóòótọ́ pé kí ló dé tí Bishop Abioye máa kú lọ́dọ̀ Bishop Oyedepo, ṣùgbọ́n kò kàn wá. Ẹ mọ́ johun tí ò ṣe mọ́ra wọn mọ́. Eléyìí kì í ṣe tí bàbá ń sọ ń bí rèé o. Ọ̀rọ̀ náà bẹ́ẹ̀ yóò bá gbọ́ dáadáa, wọ́n rò pé n tó dájà lẹ́rìí lóòótọ́ o. Wọ́n sì ní òsìjà láàrin àwọn wọn lásìkò tí tó kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ ní. Ó ṣe wá ń kàyéfì lóòótọ́ torí kò sẹ́ni tó mọ̀ pé Bishop Abioye lè kúrò ní Winners, ṣùgbọ́n wọ́n náà kúrò níbẹ̀ náà, wọ́n níbẹ̀ náà fi ṣe ṣọ́ọ̀ṣì wọn. Kí wàá ní ti gbọ̀rọ̀ mi dẹlẹ́rù tí wàá ń bẹ̀. Ẹ jẹ́ àmọ́ wò wọ́n, ká mọ̀ fàdúrà ràn wọ́n lọ́wọ́. Ìṣègò ìṣègò àwa ní káyà gbọ́n, ká mọ Ọlọ́run wa, torí Ọlọ́run làwọn ń lọ bá directly. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní rè ń bá àwọn rè bá Ọlọ́run. Mo wí tó o. Ẹ̀rọ sì ni ní àfikún, ó lè mọ́jẹ́ léyìí ló fa ìjà láàrin wọn. Èmi tí a mọ̀ pé kì í ṣe léyìí ló fàjà láàrin wọn, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ téèyàn kò sí bí òótọ́ ọ̀rọ̀ ṣe pẹ́ tó, ìmọ̀ jí irọ́ dìde ni. Òótọ́ ọ̀rọ̀ ni pásítọ̀ ìsọ yìí, ó sì bá ọ̀gá wọn. Irọ́ ẹ mọ̀jà parọ́ tanra wa. Èmi mọ̀ pé àwọn tó lo kíní building tán sẹ́ ń kọ́ yìí, wọ́n jó mọ́ra wọn ni, kì í ṣe torí ẹ̀ ní pásítọ̀ yìí ṣe sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn dúró de ó dóderú ọjọ́ òní ni pé èèyàn lèèyàn máa build, ṣùgbọ́n ń bá dé ṣọ́ọ̀ṣì Winner náà yóò mọ̀ pé wọ́n ń build èèyàn bẹ́ẹ̀ o. Àwa náà ti ṣe evangelism bẹ́ẹ̀ rí dáadáa, gbogbo kọ̀rọ̀ làwọn wọ̀ tá a mọ̀ reach. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nítorí ẹ̀ lè.
Wọ́n pè mí ní ibà jèrè ọkàn. Ṣọ́ọ̀ṣì míì náà látún wọ̀ lọ yìí. À ń bá ìyá wa kan sọjọ́ bí ní jàre. Tímọ́tímọ́ ìyá wa mo róhun ara àwọn tán mú wá join wa lórí ìkànnì ní lani a bá wọn yọ̀, ká bá wọn jó. Happy birthday to you, grandma. Yọ̀ dáa fún yín, àníwá yín tí o. Wọ́n pé ọmọ 80 ọdún. Mọ́mí Cecilia tó oògùn, yóò dáa fún yín. Àníwá yín tí ẹ dàgbẹ́ tún dògbò kékeré, ọmọ kékeré sì ní o. A sì fẹ́ kẹ́ ẹ pẹ́ láàrin wa dáadáa, tẹ́ ẹ jẹun ọmọ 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 ọmọ, á rí i pẹ́ o. Ẹ pẹ́ fún wa, yóò dáa fún ìyá wa. Happy birthday. A ní ká bá yín yọ̀, ká bá yín jó ni. Àwa náà celebrate grace yín tó ráà náà fẹ́ dàgbà. Ah, mo rántí orin tán mọ́ kọ́ ńgbà náà: ọmọ òwe ìpẹ́ dàgbà o, ọmọ òwe ìpẹ́ dàgbà o, kékeré jòjò ló mú bí tèmi, ọmọ òwe ìpẹ́ dàgbà. Mo mọ̀ọ́mọ̀ kọrin fún mọ́mí wa Cecilia nìkan rántí nígbà tán wà ní kékeré. Gbogbo àwọn ẹlòmíràn, àìmọye àwọn méètì wọn tó ti lọ, ìmí ò tó 30 years tó ti lọ. Ẹ dúpẹ́ tóra wà bá yín dúpẹ́. Ayọ̀ yín ò ní dìbànújẹ́ o. Ẹ pẹ́ fún wa o láṣẹ Ọlọ́run Èdùmàrè. Happy birthday to you. Tóra wa náà fẹ́ dàgbà. Ó yá, wọ́n ní ẹ̀ ń bá fẹ́ bímọ kó bọ́ lọ́mọ yọ̀. Ẹ á bímọ lónìí, ṣùgbọ́n à ń sọjọ́ òbí, à ń celebrate orí ọ̀fẹ́ lórí ìyá wa Cecilia ni. Ó yá, gbogbo wa lájọ dàgbẹ́, bá ń celebrate ìyá mi. Yá padà sínú ṣọ́ọ̀ṣì lọ́rọ̀ pásítọ̀ yóò lóun tún ríran. Mo ní wọ́n tún ti bẹ̀rẹ̀. Ẹ tiẹ̀ wà délé gbọ́ ẹgbòrò gbọ́n January. January náà mọ́ rí oríṣiríṣi ìran. Wọ́n yìí sì wá sọ àbọ̀ ọ̀ràn tán rí ní January fún wa ní December pé eléyìí tán rí ńlá sí àìwò náà bá dé. Ah, Nigeria is a show. Ẹ ń tó ríran yìí, á gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ ní ìsìn. Jonathan ló ríran sí pé kó má jáde fún ààrẹ o. Báyìí ni ò báyìí lọ́lọ́run wí. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu èèyàn Ọlọ́run.
On the throne, the people are happy. So our prayer is for God to give us a good leader, for God to help our president, President Bola Ahmed Tinubu, to be able to help Nigeria and to listen to the cry of an ordinary Nigeria. The country is not funny. Things are not working the way it should be right now. But that does not mean that we will not keep speaking as prophet. I'm a prophet sent to this generation, sent to this nation. So whatever happened in this country is my concern. I want the best for my country. I want Nigeria to be a country that even Americans will be coming here and imitate us to do what God is doing in Nigeria. So therefore, because of this, the Lord has been giving me messages for some people. The same way God spoke to me in 2019 concerning President Bola Ahmed Tinubu, 2020, 21, 22, 23. The same way God is speaking to me now. It's unfortunate that we're in a generation, in a dispensation where a prophet will speak and the people will not listen. So please, this is a message to President Goodluck Jonathan, the former president of Nigeria. The Lord said I should tell you not to contest for anything again in Nigeria. Don't contest for presidency because it's not going to work. I saw darkness everywhere. So you coming out to say you want to contest, it will not work. I am only speaking as a prophet. I don't know you in person. I don't have any business with you. But God is telling me that some group of governors and I are warming up now to push you outside. They are not going to push you outside because they want you, because they love you. They are pushing you. They want to push you outside because of their selfish interest. God said you should not allow yourself, President Goodluck Jonathan. God said you should not allow yourself to be used by some certain demonic governors. Are you listening to what I'm saying? Rather, join hand with those that you thought that God have anointed to help the nation. President Bola Ahmed Tinubu, he's trying his best. He's doing the best that he can do.
Ibi tí mo mú yín lọ gan rèé, ibi tí àwọn èèyàn ti ń sọ̀rọ̀ sí ọ̀gbẹ́ni tó pera rẹ̀ léèyàn Ọlọ́run rèé o, pé ta wá léèyàn èṣù láàrin gbogbo wa o. Wọ́n ní politician ni wọ́n ló lóṣèlú ní wọ́n náà ránṣẹ́ ní. Mo ní ó dáa, tẹ́ ẹ bá rí ní táwọn èèyàn sọ sí i pé èwo ń tiẹ̀ gan olóòríran, ṣé gbogbo tó wá ibi tó wá gúnlẹ̀ sí i sọ̀rọ̀ pé èbúté ayọ̀ ló gúnlẹ̀ sí ẹ? President Bola Ahmed ìsìkíní kan, ìwọ ló ríran tán fi wọlé ẹ, kí èèyàn kan kó mọ́ rèé ṣe kó mọ́ rèé.
Nigeria is a joke. Ara àwọn jokers ń sì rè àwọn comedians. Wọ́n sì máa sọ tán mọ́ forúkọ Ọlọ́run lọ everywhere rè. Àwọn èèyàn sì rèé, kì í ṣe pé àwọn èèyàn mọ̀ mọ̀ fẹ́ believe wọn, ṣùgbọ́n báwọn èèyàn bá ti gbórúkọ Ọlọ́run lẹ́nu wọn, wọ́n máa ju tọwọ́ wọn lẹ̀ ni. Àwọn baby Christians, àwọn náà lè ju tọwọ́ wọn lẹ̀. Kó o tó sọ̀rọ̀ lọ, kó o tó lọ́lọ́run wí, Ọlọ́run kan ti sọ fún mi pé òun rán èèyàn kan bọ̀ wá bá mi. Mi ò ní kò sí wòlíì o, ṣùgbọ́n ìpele táwa náà dé yìí, a mọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, a dúpẹ́ gan-an ni. Wọ́n ní àtùpà ìrídìí ara rẹ̀, kò sí àtùpà ń bí kankan. Ọlọ́run làtùpà gbogbo wa. Ọlọ́run ló tàn mọ́lẹ̀ sí gbogbo aráyé, òun náà ló fi mọ́lẹ̀ rẹ̀ hàn. Ara mọ́lẹ̀ Ọlọ́run lèmi, mo ń reflect ìmọ́lẹ̀ Ọlọ́run ni. Ẹ̀yin ń kọ́, ẹ̀yin náà reflect ògo Ọlọ́run ní. Àjọmọ́ kọ́mọlùbọ̀ ń bì nínú ògo ni, èèyàn kan ò ní pajá lọ́bọ̀ fún wa mọ́. Ẹ járe bọ́gà mi o, àti pẹ́jù nù lérèfé o. Ẹ járe bọ́gà mi pápápá, wọ́n bínú sí mi o. Wọ́n ní wà ìyá yìí ó ti pẹ́jù, yá yá yá, ẹ̀ ń sùn lẹ̀ yára, ẹgbẹ́sẹ̀ lẹ́yìn mọ́ mi. Ó yá, o gbọ́dọ̀ sùn ẹgbẹ́, o gbọ́dọ̀ rìn díjú, o gbọ́dọ̀ yá múgùn lẹ́kọ̀ọ́. Ìwọ tó bá kọ́kọ́ dẹ́kọ̀ ara àwọn òrìṣà mẹ́ta kan, ìyẹn ní tógate, wọ́n sì mẹ́mọ́ ìkan sọ fún ẹ wípé wọ́n yìí wá bẹ́ẹ̀, wọ́n gbé wọn pamọ́ síbi kan ní o. Ó gbọ́dọ̀ sùn ẹgbẹ́. Ìkejì ló ní o gbọ́dọ̀ rìn díjú. Ìkẹta ló ní o gbọ́dọ̀ yá múgùn lẹ́kọ̀ọ́. Àwọn ará Èkó gangan wọn á máa sọ fún ẹ pé ó ń bẹ̀bẹ̀ scout Àkàndé, ohun à ń jẹ́ kọ́láńtà o, ṣèyìn ibùdókọ̀, ẹ má jẹ́ lùbọ́ ọ̀la fún mọ́ Sanwó Sádì Ọ̀yọ́ gan. Alásàkàsà, ẹ bá ń gbọ́ alásàkàsà, ta ló kọ́? Gbogbo ilẹ̀ mú ilé alásàkàsà, Rápálá ọmọ alásàkàsà, kí ló kọ wọn gangan? Ara àwọn legend wa ni o, wọ́n dá nǹkan lẹ̀. Ara àwọn legend wa ni ọmọ Rápálá o. Mo ti fún yín ní òrìjò tó. Kí lorúkọ wọn gangan? Ọmọ Rápálá ó gbọ́dọ̀. Wọ́n tún kọ̀ọ̀kan náà tán ní wọ́n ní kí ni mo wá wá o, wọ́n ní kí ni mo wá ṣe, wọ́n nítorí mo sì kéré, mo sì kéré láti wọlé odù orin. Ah, mo wá ní ọmọ tó bá mọ́wọ́ wẹ̀ o, ó di dandan kó bá gbàjẹun. Ẹ fún mi ládùúrà o, àdúrà mi ti gbà o, àdúrà mi ti gbà o. Òkìkí tí wọ́n ní òtún Ọlọ́run fún mi sí. Bàbá wa yẹn ló kọ́, kí ló kọ́ wọn? Ó ní assignment wa lónìí, ara àwọn legend wa ní pápápá. Mo kì í káàbọ̀, ẹja mọ̀ wọnú ìròyìn ọlọ́mọ ìlú lọ o. Tànà ta ló gbà á? Gbogbo ilẹ̀ gbà pátápátá. Bàbá wa Kébé Kwara, bàbá wa lálágbàdo Kollington Àyìnlá, àwọn ló kù fún bàbá lágbolé fújì báyìí. Àwọn náà kọ ijó yóyó, ìjò yóyó. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tá à ń gbéra wá débẹ̀ o. Mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi náà tá à ń kí mi mẹ́sàn-án mẹ́wàá. Mò ń gbé yín débẹ̀, mò ń jẹ́ kẹ́ ẹ rántí ìgbà àtijọ́. Ìrọ̀ àjọ rántí ni àjọ ń gbéra wá débẹ̀ ni. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ tànà tẹ́ bá mi pín ìpàdé ọlọ́mọ ìlú, ọlọ́mọ orílẹ̀-èdè, my friend All Star from Florida, àná fún alókọ tuntun. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dá mo kì í káàbọ̀ sínú ìpàdé ọlọ́mọ ìlú tòní. Ibà sáré wọlé náà ní o, ibà ìrànràn, ibà gbé wọn débẹ̀. Èmi náà ní ibà kanjú abẹ́ǹkò, ibà sísọ lójú eégún, ibà lọ tààràtààrà. Tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Èmi náà tún ní ibà rìn gínigíní, èmi máa ń rìn gínigíní, èmi máa ń rìn mí gànígàní. Gbogbo ẹ̀ náà láti pètò lẹ̀ lónìí. Bíbí tẹ́ ẹ ti rìn mí gánigánì nínú comment section àná, ó dùn mọ̀ràn mọ̀ràn. Ó dá èmi náà wà ní ibà ọ̀páká tí ń ṣe ibà ọkọ̀ òpeke, ibà ọkọ̀ arúgbó yín náà rèé o, ibà kéde fún Yorùbá Nation káfàtà. Ọlọ́run ló tún mú ẹ̀mí rẹ̀mí lónìí, kì í ṣe agbára wa o.
Dá ògbó ọpẹ́ àti ògo padà sọ́dọ̀ Ọlọ́run. Ká mọ́ mú níkọ̀ọ̀kan èjèèjì gbogbo àwọn àkórí ìròyìn táyà ti kódà lórí tábìlì mi òun ni wọ́n fi mọ́ tọ̀tọ̀ rí yín. Àmọ́ dàbí tútù wájú tá a mọ́ tẹ́lẹ̀ tútù oògùn à ń polówó oògùn. Ó dá o, ẹjẹ́ mọ́ mú níkọ̀ọ̀kan èjèèjì àròjọ́ mùsùlùkùn. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ tá àkọ́kọ́ múlò náà ni àsàrè dé Kwara State, níbi tá a ti gbọ́ wípé arákùnrin kan tí àwọn ọlọ́pàá, torí ń jọ bí ẹni pé orí àwọn ọlọ́pàá lọ́rọ̀ tí ń rùn jù báyìí o, arákùnrin kan tí àwọn ọlọ́pàá tí wọ́n fi sínú àhámọ́, wọ́n sì wòran, ó sì kú sínú àhámọ́. Kí ló wáá pa á? Wọ́n wá ń wá tamọ́ àtàmọ́. Ẹ mú yàn, ẹ sì ló pokùnso. Wọ́n kò ń bẹ̀ báyìí báyìí. Ọjọ́ kejì tí wọ́n fi padà lọ, ẹ sì ló pokùnso nínú station yín ló ti pokùnso. Mi ò gbọ́ rí. Ṣé ẹ rí àwọn ọlọ́pàá ìgàn kọ́ ló ń ṣàánú wa ni? Musa ń wò lánàá nígbà tí mo rí fídíò yẹn tán ní odidi IG, wọ́n lọ bá ìdílé yẹn kẹ́dùn. Mo ní ọ́ táìjì fi lè dìde. Mo ní ọ́ táìjì, odidi IG fi lè gbéra tán lọ bẹ̀. Nǹkan kan ti nǹkan fẹ́ yíwọ́. Ṣùgbọ́n gbogbo àwọn ọ̀dọ́ agbègbè náà ní Kwara náà ti pariwo lé àwọn ọlọ́pàá lórí wípé àwọn ò ní gbẹ́ fẹ́ fìyà jà wọn ni. Mo wá wo ìyá ẹni olóògbé náà báyìí, àgbàlagbà, ọmọ ò ní kú mọ́ wa lójú o. Láṣẹ Ọlọ́run Èdùmàrè, kò sí bẹ́ẹ̀ ṣe dàgbà tó ẹ̀ ní mọ́ sàárè ọmọ o. Àmúfọ́nrán ẹ̀bọ̀ wá fún yín bí tí àyẹn ti ń pariwo báyìí. Ọ̀gá ọlọ́pàá náà lọ ọbẹ̀, wọ́n rè bá wọn kẹ́dùn. Ẹ mọ̀ pé kírímìnà kan ò gbọ́dọ̀ kú sínú kínní, pàápàá jùlọ látàrí wípé wọ́n nà. Ẹ wo ọ̀rọ̀ ti Ṣẹ́gun Olówó Òkèrè, ẹ wò bọ́n ṣe na ìkejì ẹ̀ Múrákínyọ̀ tó sì wọ ṣé kó mà láàlú wọ. Ó ti lọ́n tiẹ̀, kò gbọ́ nǹkan kan mọ́, ẹ̀jẹ̀ ti ta sí lọ́pọlọ lórí nínà. Kí ló máa ń ṣe àwọn ọlọ́pàá yìí nígbà tí ìṣepẹ́ranko náà kó síde ọlọ́pàá? Ebe èèyàn ni wọ́n bá ti pa aṣọ ló yàtọ̀. Ó dà pé nǹkan kan máa ń wà lára aṣọ yẹn tó máa ń gùn wọ́n. Wọ́n ti máa ń gbàgbé pé báwọn tiẹ̀ wà àjọ ọlọ́pàá tán ń gbébọn, ìyàwó àwọn, ọmọ àwọn, fábílìkì àwọn yòókù tí ì ṣe ọlọ́pàá, èèyàn alẹ́lẹ́ran ara báyìí ni àwọn náà. Wọ́n ju wọ́n ṣe mọ́ lọ. Ìbọn tán gbé dání ni àti aṣọ tán ń wọ̀ ní ọ̀wọ̀ táwọn aráàlú mọ́ fún wọn. Abálájọ tí bọ́ọ̀ yẹn fi jáde lánàá, a sì wà lára àwọn tí ń sọ̀rọ̀ sí i. Ọlọ́run ló mọ tán ti ṣe fún fámílì kìí tiẹ̀ náà rí. Ìjọ ọlọ́pàá ò ṣeé gbé o. Ń bo lọ́rọ̀ kan síbẹ̀ náà, àní kó gbó wọn pọ̀. Ọlọ́run, àní kó gbó wọn pọ̀. Àwọn kan wà tó dáa nù wọn, àwọn kan wà tó dáa. Ẹ mọ̀ sọ pé gbogbo ọlọ́pàá ni ò dáa. Ó kàn kéré ni, ó kéré báyìí bí ẹ̀rùn orí rẹ̀ sí, ó kéré. Àmúròyìn ń bọ̀ níbẹ̀ wá fún yín lónìí. Bẹ́ẹ̀ náà ni tá a bá kó ń bẹ́ẹ̀, ẹja lọ́nù àkórí ìròyìn míì náà. Ibẹ̀ náà láti wá mọ́ dé ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ stampede tí ń ṣẹlẹ̀ yìí o. Èkó tí wàá gbégbèsè ní ìsinyìí o, kì í sì ṣèkó nìkan ló gbégbèsè, Oǹdó náà gbégbèsè, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ náà ló ti wá ń gbé ìgbésẹ̀ báyìí pé a kójú mọ́ ríbi gbogbo ara lóògùn ẹ̀ báyìí o, àti wípé ikú tó ń pa ojú bẹ́ẹ̀ ni òwe ló ń pa á fún ni. Ó ti ṣẹlẹ̀ nìbàdàn lọ́yọ̀ State, ó ti ṣẹlẹ̀ ní Anambra State ní Òkìjà, ó ti ṣẹlẹ̀ l'Àbújá olúùlú, ó ti pé Wàsóbíà, gbogbo ayé ló ń pè ní Wàsóbíà stampede, Nigeria the country of palliative. Wọ́n ní kọ́mọ̀ wá ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó, àwọn yá tètè yá ṣe kíni, wọ́n yá tètè mú golí lẹ́nu post pé irọ́, ó ń bọ̀ ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀, àwọn ò ní dẹ́ àwọn nìkan dé, gbogbo ara làwọn ò fi dúró dé táwọn ò fi mú so. Wọ́n ti wá gbé ìgbìmọ̀ kan kalẹ̀ báyìí o. Gbogbo ẹ̀yin tẹ́ oní event, ó bá ẹ̀yin oní event náà o, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe party láàkó yìí, ẹ register o. Ó dà ń bọ̀ ń bẹ̀, ẹ ló pẹ́, kò tí ì pẹ́ rárá rárá. Bẹ́ẹ̀ náà láwà sáré dé ọ̀dọ̀ Peter Obi, níbi tá a ti gbọ́ tí Peter Obi tí ó ti ń sọ̀rọ̀ sókè tó ní ẹ bá ṣe mẹ̀dọ̀, ẹ bá ṣe kínní ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórí ọ̀rọ̀ stampede o. Yìí ṣe tí iléeṣẹ́ ọlọ́pàá jáde, ẹni tí ó bá ṣe kinní kan, àwọn ti restrict káwọn èèyàn máa péjọ, àwọn ti restrict káwọn máa pé palliative, àwọn ti restrict káwọn máa pé palliative. Wọ́n ní òfin wo ló de káwọn èèyàn mọ́ ṣàánú mọ́? Wọ́n ní pátápínlá ẹ̀ nìkan organize, èyí náà wọ́n sì mú sẹ́sẹ́ lójú pálí.
Amúlọ́yà kan wá fún yín lánàá tíẹ̀tíẹ̀ tó sọ̀rọ̀ gidi, ó sọ̀rọ̀ bá ìjọba, ó sọ̀rọ̀ bá àwọn ọlọ́pàá náà. Lọ́rọ̀ kan, Peter Obi náà sọ̀rọ̀, àmọ́rọ̀ rẹ̀ bọ̀ wá fún yín lónìí. Àwọn àgbàbẹ̀dé ọ̀dọ̀ Dr. Yusuf, gbogbo yín lẹ mọ̀ wọ́n bí ẹni mowó. Ara àwọn ọmọ Arẹwà Haúsá nìyẹn, ṣùgbọ́n wọ́n máa ń sòótọ́ ọ̀rọ̀. Wọ́n sọ pọ́nàpọ́nà ọ̀rọ̀, ìyáláyà ọ̀rọ̀ sí ààrẹ Tinubu àtijọba wọn lórí ọ̀rọ̀ stampede. Wọ́n nígbà wo Nàìjíríà wá di bíi Sudan, pé sógun ti ja Nàìjíríà ni? Mo ní yé dókítà, ṣé ń tó ń ṣe Nàìjíríà yìí kò ju ogun lọ? Wọ́n lóòótọ́ ni náà, ṣùgbọ́n ìgbò wa ní gbogbo gọ́ọ̀mẹ̀ntì, economy wa di economy rice, ìrẹsì, ìrẹsì, ìrẹsì. Àwọn èèyàn tún wá jáde, wọ́n tún kún ìjọba lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wá láti diaspora lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ wípé owó wọn níjọba fi ń ṣàánú àwọn èèyàn. Owó ọ̀pọ̀lọpọ̀ ló ràn ìjọba lọ́wọ́. Gbogbo ohun tó yẹ kí ìjọba ṣe nínú ìgbésí ayé àwọn èèyàn, àwọn èèyàn tán ní l'abroad nǹkan kan àtàwọn tó wà nílé náà tọwọ́ wọn gbéfẹ́ tó gbé súkẹ́ sókè náà ń ṣèrànlọ́wọ́. Ẹ ṣe wá sọgbọ́n ọmọ Nàìjíríà di oníbàárà? Ó sọ ségesèké ọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló ní gbogbo policy ààrẹ Tinubu, ó ní policy apààyàn ni. Mo ní sọ́ra rẹ̀. Ó ní policy apààyàn ni gbogbo policy tán gbé kalẹ̀ tán láwọn fi ń ṣèjọba. Ó ní bí ìgbà téèyàn mú ọ̀bẹ dání tó fẹ́ dúnyàn lọ́rùn ni. Ó ní kán rè ju ọwọ́ ẹ̀, kán rè ju ọwọ́ ẹ̀ nù. Ó ní tó bá sì jẹ́ World Bank tàbá IMF àbáwọn kan ló ń ti ààrẹ Tinubu gbọ̀ngbọ̀ngbọ̀n. Ṣé ẹ wá rí i lórí ọ̀rọ̀ bọ́jẹ̀tì yẹn, nǹkan ó sì o. Irọ́ pọ̀ nù bọ́jẹ̀tì yẹn táwọn èèyàn ń sọ o. Pàápàá jùlọ, èmi ò ríbi tí èèyàn ti fix exchange rate rí o. Àmọ́lélẹ́yìí ò kì í sára ẹran o, ṣùgbọ́n ara ẹ̀ náà lára ẹ̀ ṣòkòtò ọlọ́pàá. Nínú bọ́jẹ̀tì, wọ́n ní next year, wọ́n ní àwọn máa reduce exchange rate dọ́là sí 1,500. Mo wá wò báyìí, mo wá wò báyìí, mo ní ah ah ah, òye òye àwọn èèyàn, èmi ò ríbi tí orílẹ̀-èdè kan ti ní iye báyìí láàmú ṣe owó. Tó bá ṣe é ṣe bẹ́ẹ̀ ni, kí ló dé tán tó jẹ́ pé 1,500 náà fi sí? Wọ́n ṣe dá padà sí bóyá bíi 300 tí orílẹ̀-èdè bá ní agbára láti sọ iye exchange rate? Kí ni n tán mú pọ̀ mọ́ra wọn tí wọ́n fẹ́ fi sọ ọ́ di 1,500? Èmi tí ẹ̀rù pé ó yẹ kó wálẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Index wo náà papọ̀? Ẹ wò, ẹ wò, wọ́n fẹ́ fi gbá Nàìjíríà ni, torí bí ó bá fi di next year, n tó mú náírà lágbára ní ìsìn ní season tó mú dọ́là já wálẹ̀ díẹ̀, òun náà ni ó mú náírà fìdí jálẹ̀, torí kò sí nǹkan kan tí Nàìjíríà ń produce tán kó lọ òkè òkun bí alára, kò sí. Ìyẹn ló lè mú náírà lágbára. Tán bá ń parọ́ fún yín pé náírà ó lágbára, àwọn náà tiẹ̀ àti ẹ̀ dúpẹ́ tó jẹ́ pé wọ́n àjò ó lọlẹ̀ jù. Ṣùgbọ́n nígbà tí náírà ó bá tún fi fìdí jálẹ̀ next year, oníkálukú ní forecast, personal forecast tèmi lélẹ́yìí o. Ẹ rí wípé wọ́n tún ní appropriation bill míì, nítorí 1,500 exchange rate ó ní wọ́n fi prepare budget. Owó tó sì fẹ́ lọ yá at ₦1,500 rate, torí 13 trillion náà mọ̀ yá nínú 49 trillion tó fẹ́ fi ṣe budget. Inú àkórí ìròyìn la wà, ṣùgbọ́n eléyìí tá à ń sọ yìí kò ní bá wa wọnú àkójọpọ̀, torí ẹ̀ mo ṣe mẹ́nu bà, mo rántí ni. ₦49 trillion ní prosperity budget tí wọ́n tán forecast, 13 trillion nú ẹ̀ ẹ̀yàwó ni ó bá dé gbèsè. Bẹ́ẹ̀ náà ní 15 billion wọ́n fi ṣe debt servicing, wọ́n fi service gbèsè. Tó bá wá sọ wípé gbogbo nǹkan kójọ tó jẹ́ 49 trillion yẹn, 1,500 ní exchange rate, ìgbà tán bá wá fi yá 13 trillion yẹn báyìí, ká ní dọ́là tí wàá lọ na náírà pa next year, tó ti wọ bóyá bíi 2,000 pa, mo kàn ń sọ ni o, tó ti wọ bíi ₦2,000, ẹ wọ́n pé 1.7 àbí one kilo wà nísìn, tó ti wọ bíi 2,000 to 1, ₦2,000 to $1. Ẹ rí wípé gbèsè tán fẹ́ yá ní at the rate of 1,500 tẹ́lẹ̀, ẹ rí iye tán máa yá, ẹ rí iye tán máa ní àwọn tún fẹ́ yá sí, ẹ rí iye tán máa gbé lọ sílé ìgbìmọ̀ aṣòfin fún gẹ́gẹ́ bí appropriation bill. Ẹ wà ké láà ẹ Gbogbo Eurobond tán ní àwọn ọmọ diaspora kówó wá, ẹ rí ibi tí ó jà sí tán bá bẹ̀rẹ̀ sí í dá owó àwọn diaspora padà, ẹ rí gbèsè tán jẹ. Ẹ mọ́ múra lẹ̀ o, mọ́ tí ìta dọ́là ọwọ́ rẹ̀ ń tàkúta o. Ẹ náírà tí ń lágbára mọ́ tí ìta ń tàkúta. Èmi mò ń sọ bẹ́ẹ̀ fún ọ. Mo sá sọ fún yín pé mo ṣàkàntì àwa náà mọ́ ń fọ̀kásì, kì í ṣe ti bàbá àjẹ̀bù. Ó rẹ̀ jẹ́ kó ń bẹ́ẹ̀ wọ ẹjẹ́ wọnú àkórí ìròyìn mi o. Àkórí ìròyìn mi tá a mọ̀ mú wá ní ìsìn ó náà ní ti iléeṣẹ́ ọlọ́pàá ọ̀gá ti fèsì padà sí àwọn Amnesty International pé ọ̀rọ̀ tẹ́ sọ ẹ kó jẹ́ pé ọ̀rọ̀ yẹn kò bá wọn lé. Kí ni Amnesty International sọ? Wọ́n fi léde, wọ́n ní 24 people ló kú. Wọ́n ní ìwọ́de tán ṣe ní August, wọ́n ní ó bá ẹ̀jẹ̀ dé, ìtàjẹ̀sílẹ̀ pọ̀ ń bẹ́ẹ̀. Wọ́n pè ní August, wọ́n ṣàfihàn ìfẹ́ sọ́lé ìbò bí ìgbà tán bá sọ pé ìtàjẹ̀sílẹ̀ nínú oṣù kẹjọ, bó ṣe rí gan-an nù. Ẹjẹ́ àsọ Yorùbá pé ìtàjẹ̀sílẹ̀, ìwọ́de ìtàjẹ̀sílẹ̀ inú oṣù kẹjọ, ìyẹn End Bad Governance, ìwọ́de ebi ń pa wọ́n tán náà ṣe. Wọ́n láwọn ọlọ́pàá ló sì pa àwọn èèyàn yìí. Wọ́n látọ̀dọ̀ wọn ló ti wá. Làwọn ọlọ́pàá náà bá múra, wọ́n bá pe press, wọ́n bá pa àwọn oníròyìn pé ẹ wá, kí tiẹ̀ ní ti Amnesty International gan tán fẹ́ mọ́ bójú àwọn jẹ́. Ìjẹta àná yìí ni Kẹ́mi Badenoch sọ̀rọ̀ sáwọn tó ní ọlọ́pàá jí bàtà àti aago. Mo rò para tó dùn wọ́n nìyẹn pé International Amnesty náà, Amnesty International náà tún gbé tí wọ́n dé, wọ́n tún fẹ̀sùn kan àwọn. Àwọn ò ní gbà o. Á mú ọ̀rọ̀ wọn wá tán fi ṣe press briefing, tán fi táwọn padà sí Amnesty International. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà, nínú àkórí ìròyìn mi láti ti bá wọn tán sọ wípé ọ̀gbẹ́ni Biden, wọ́n ló dáríjì àwọn 37 tí wọ́n ti wà ní orí róòlù, orí ìlà ìdájọ́ ọkú. N bá ní kí ló ń kan lójú tó ń sáré tú wọn lẹ̀? Wọ́n ní, ah, the fear of Trump. Ó ní tí Trump bá wọlé, ó ní lethal injection ni ó fún wọn tí ó fi pa wọn. Kí làwọn eléyìí ṣe tán fi kọ́kọ́ dájọ́ ọkú fún wọn? Kí ló wá ń ba Biden lẹ́rù wípé bóun bá lọ yóò pa wọ́n? Ebe ẹ ti dájọ́ ọkú fún wọn. Ọ̀rọ̀ yìí ti fẹ́ dá ọwọ́ òwú lẹ̀ lamẹ́ríkà. Ẹ̀yin ará Amẹ́ríkà, wọ́n náà dájọ́ ọkú. Ṣé ìṣe Biden ló dájọ́ ọkú fún wọn ni? 37 nù 40 wọ́n sì fẹ́. À ń bọ̀ ń bẹ̀, àní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn tòní. Ní pápápá, ẹ̀jẹ̀ wa bọ́ sínú abala tí ó mọ̀ kan, abala sáré gẹ́gẹ́ bí òye tẹ́ fi wá jẹ. Ẹ̀yin ìyá mi tẹ́ mọ́ ṣe cheese dà, ó yá, mo fẹ́ rẹ yín, ayọ̀ yín ta ẹ ṣe cheese, káwa mọ̀ gbéra wa débẹ̀ nú abala sánáwọlé tòní. Alákọ̀ọ́kọ́ nínú ìròyìn sánáwọlé tòní, ó ní ó ṣe ní láàánú, orílẹ̀-èdè Amẹ́ríkà là ń lọ, ní Brooklyn ní New York, ibi tá a ti gbọ́ pé wọ́n dáná sun ọmọbìnrin kan ní ojú pópónà reluwé. Kí náà jọ fapọ̀, wọ́n sàlùyìn ọwọ́ ti tẹ arákùnrin àfúrásì ọ̀daràn yìí. Ọwọ́ àwọn agbófinró ti tẹ ọkùnrin kan lórí ẹ̀sùn wípé ó mọ̀ nípa bí wọ́n ṣe dáná sun obìnrin kan láàrin pópónà reluwé tó wà ní Brooklyn ní New York. Ọ̀gá ọlọ́pàá New York Jessica Tisch tó fìdí ìròyìn náà múlẹ̀ lọ́jọ́ Àìkú tó kọjá yìí gẹ́gẹ́ bí ọ̀kan lára ìwà ọ̀daràn tó burú jáì tí èèyàn lè wù sí ẹ̀dá ẹgbẹ́ rẹ̀. Tisch sọ pé obìnrin náà dúró láti wọ reluwé ní Brooklyn ní o nígbà tí ọkùnrin kan súnmọ́ tó sì sá ìsáná, ó sì jù sí lásọ. Ojú ẹsẹ̀ ni obìnrin ọ̀hún kú nígbà tí iná mú gbogbo ara rẹ̀ tí kò sì tètè rí olùrànlọ́wọ́. Ikú oró. Tisk jẹ́ kó di mímọ̀ pé ọwọ́ ọlọ́pàá ti tẹ afurasí ọ̀hún lẹ́yìn iṣẹ́ ìwádìí tí ikọ̀ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama kan ṣe lásìkò tó ń rìn kọjá nírọ̀lẹ́ ọjọ́ náà. Ọlọ́pàá sọ pé nǹkan bí agogo 7:30 àárọ̀ ní obìnrin tí wọn kò tí ì dámọ̀ náà dúró lẹ́gbẹ̀ẹ́ ojú irin ti Coney Island Stillwell Avenue ní Brooklyn nígbà tí ọkùnrin náà lọ bá. Iná ti jó ráúráú, wọn tí ì mọ̀ ojú identity ojú lamẹ́ríkà. Wọ́n ní kì í ṣe pé àwọn méjèèjì jọ sọ̀rọ̀ kó tó di pé ọkùnrin náà juná sí lára o, àti pé kò jọ bí ẹni pé àwọn méjèèjì mọ ara wọn tẹ́lẹ̀ ṣáájú àsìkò ìṣẹ̀lẹ̀ náà. Níṣẹ́ ni wọ́n sọ pé ọkùnrin náà na pápá bora bí àwọn ọlọ́pàá ṣe sáré lọ láti pa iná náà. Àwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn lápá òkè iléeṣẹ́ reluwé náà. Hey, mo lérò wípé kọ́lọ́hún sàmọ̀jẹ̀ kan parọ́ pé ó ní àrùn ọpọlọ. Kọ́lọ́hún mọ̀jẹ̀ kan parọ́ pé ó ní àrùn ọpọlọ, torí tán àti ẹ̀ tí ì dá obìnrin yìí mọ̀ Wọ́n sì jẹ́ pípé bóyá ìwà kìíní ló wù fún ìwà ẹlẹ́yàmẹ̀yà tó ń pè ní racism, kó mọ̀ jóun ni, kó mọ̀ yẹ pé ọmọ dúdú ni obìnrin. Iná ti wá jó báyìí, bó náà sì dáhùn àfi tán bá ṣe DNA. Tíìsì wá tẹ̀síwájú pé àwọn padà rí ohun tó ṣẹlẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ nígbà tí àwọn wo inú CCTV fọ́nrán tó wà nínú aṣọ àwọn ọlọ́pàá tó lọ síbẹ̀ o. Lójú ẹsẹ̀ ni àwọn ọlọ́pàá New York Police Department, NYPD, ti pín àwọn àwòrán náà káàkiri síta. Tíìsì sọ pé ìrọ̀lẹ́ ọjọ́ náà ni àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama pe àwọn ọlọ́pàá lórí aago 911, tí wọ́n sì fi ọ̀rọ̀ ọkùnrin náà tó wọn létí pé àwọn ti rí ẹni tẹ́ fi hàn àwọn nínú kámẹ́rà, àwọn ti rí o. Agbègbè Herald Square nínú iléeṣẹ́ reluwé náà nítòsí Empire State Building tó wà ní Manhattan lọ́wọ́ ti tẹ̀ ẹ́. Bí wọ́n ṣe mú un ni wọ́n ti yẹ ara rẹ̀ wò, tí wọ́n sì rí ìṣáná ìgbàlódé, ìyẹn kíní onígáàsì tó wọ́n fi ṣe kíní tó wà ní àpò rẹ̀. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀dọ́mọdé náà. Ọ̀gá ọlọ́pàá ìwà ń dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀dọ́mọdé ìṣùgbọ́n ẹ jọ̀ọ́ o, ẹ mọ̀ wá padà sọ fún wa pé nǹkan ń ṣe lọ́pọlọ o. Kọ́lọ̀ wọn ṣàánú wa o, kéèyàn tún máa fura ní o, kéèyàn wà ní bus stop kán sì juná sí èèyàn lára. Ah, kan ṣẹlẹ̀ ń dúníyàn. Ó rẹ̀ jẹ́ àtúnṣáré dé Àkúrẹ́. Ọ̀rọ̀ náà ni o. Wọ́n ní iná sọ lọ́jà kan nílùú Àkúrẹ́ o. Dúkìá àti ọjà ẹgbẹ̀lẹ́gbẹ̀ náírà ló rún wómúwómú. Ibi tí iná bá ti kọrin báyìí, yìí máa ń rún gbogbo ẹ̀ ní eléyìí tó sì ṣẹlẹ̀ ń Bàdàn láìpẹ́ yìí. Wọ́n ti gbìyànjú láti tètè pa, ṣùgbọ́n ẹ̀pa ògbóró wọn. Ìjàmbá iná kan wáyé ní òru ọjọ́ Àìkú mọ́jú ọjọ́ Ajé ní ìlú Àkúrẹ́ lálẹ́ àná mọ́jú òní, tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Ondo. Wọ́n ní gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ṣe sọ, ọ̀pọ̀lọpọ̀ ọjà àti dúkìá olówó iyebíye ló sọnù sínú ìjàmbá náà, eléyìí tó kan ilé ìtajà mẹ́fà lágbègbè Ìjọka ní ìlú Àkúrẹ́. Ìjọka. Kàyéfì ńlá ní ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ fún àwọn tó ní ilé ìtajà náà o àti àwọn olùgbé àgbègbè ọ̀hún, nítorí kò sí ẹni tó mọ ohun tó fa iná náà. Ṣé ọyẹ́ tí sọyẹ́ là á pè àbí kí ni ká pè ní Nàìjíríà lẹ́nujọ́ mẹ́ta? Ọ̀rọ̀ yìí ààrẹ èèyàn mójútó ń ṣẹlẹ̀, ń ṣẹlẹ̀ léraléra o, ń ṣẹlẹ̀ léraléra o. Lọ́n ṣàánú wa o. Wọ́n ní omijé ẹkún bẹ ojú gbogbo àwọn oníṣòwò tó wà ní àwọn ṣọ́ọ̀bù ìtajà náà lásìkò láàkó yìí. Kọ́lọ́ ń ṣàánú wa o. Ẹ̀yin ará Àkúrẹ́, abáyín kẹ́dùn o. Àní rírú ẹ̀ mọ́, kó ní kálukú náà kán mọ́ nífura o lórí ọ̀rọ̀ tí oníná dé yìí o. Ó dà ní rí jù báyìí lọ o. Ẹjá wá bọ́ọ̀dì sọ́dọ̀ àyá káàyá wa máa ṣe atọ́kùn wa nínú abala ẹ̀yin olólùfẹ́ wa, abala comment section. Mo ti gbádùn abala yín lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Tó dáa, ó yá ní pápápá àyá àròjọ mùsùlùkùn. Mo máa kí n káàbọ̀ sínú abala comment section fún tòní o. Àti ìyá wa Yẹmí Ìgè, wọ́n ní ọ̀rọ̀ burúkú. Which project is it complete? As it complete project of death and hunger? Ah, bámúbámú ni mo yó. Ṣé ọ̀rọ̀ ni senator yìí ń sọ báyìí? Àti àwa Moradeyo Alaba, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, you're very right and correct, but Segun has to be out first for his safety, then they can now start the further investigation. There's so many ways of frauding Nigeria in the banking system and they will frustrate you to the last. Trust is not in any corner of justice to the public. Thank you and God bless. Yoruba Nation, no going back, forward ever. Ìyàwó Ọláyínká Adésínà, wọn ní ibà Yọ̀délé, ibà Pamílẹ́rìn, ibà Yọ̀míkún, ẹ̀sìn ṣeun. You're more than 1 million on this your funny news that you won't even know when smile will come out of your mouth on your motivational news. More strength and wisdom shall be granted to you. Ibà Pamílẹ́rìn. Ẹni tí ó kọ orin tí ẹ fi wọlé ní òní yìí ni Kollington Àyìnlá Kébé Kwara nù. Yóò dáa fún ìyá mi. Ẹ bá ń kí bàbá 70 kí n mọ́ gbọ́ báyìí o.
Ọ̀rọ̀ wọn dùn mọ́ mi, wọ́n lò ní mọ̀gbà tó fẹ̀yìn rẹ̀ tàtọ́ mọ̀ rẹ̀ rìn músẹ́. Àti yàwá Ṣọlá Òdùmọ̀sù, wọn ní no network are working, we can save MTN cable but not for common Nigerian citizens. Project completion, envy and jealousy, gbogbo ọ̀rọ̀ rẹ̀ náà bá ń ṣàjáde. 2027 election lórí gbogbo ẹ̀ náà ni ọ̀rọ̀ ẹ̀ kò mú yes dání rárá o, ó kàn rambu ní àwọn oníranù ọ̀jẹ̀lú wọn lọ́rọ̀ rẹ̀. Minister for Works, wọ́n ní ọ̀rọ̀ rẹ̀ ò mú yes wá o, lọ́tún mi sọ lọ́tún rọ́ mi pa. Ìyá wa Sọlá Òdùmọ̀sùn náà continue, wọ́n ní ó ga o, poverty, government failure, Nigeria hungry, mass hunger in the land, in the nation. Same náà ni ebi ń pa àwọn èèyàn, kì í ṣe kékeré o. Ní tó mú baálé léèrè mọ́ jàjàdú Indomie, kì í ṣe kékeré o. At Ọmọlára, wọn ní ọ̀gbẹ́ni Bobby, ẹkú ètò, Ọlọ́run ní tó ibà múlùdùn, mò ń jẹ́ o, bẹ̀ ṣe ń pè mí, mò ń jẹ́ o, yes ma, mò ń jẹ́ o. Wọ́n ní Alhaji Kollington Àyìnlá Kébé Kwara ni wọ́n kọ ìjó yóyó. Ọlọ́run yóò máa wà pẹ̀lú yín, àmì àtẹ̀yìn náà. Ọlọ́run yóò gba orílẹ̀-èdè Yorùbá fún wa o, kí a lè máa gbé àwọn legend olórin wa lárugẹ. Bẹ́ẹ̀ ni, ẹ gbà tààràtààrà. Gbogbo eléyìí tá à ń ṣe yìí, à ń rí àzílẹ̀ ní testing, microphone testing. Bá a bá ti gba orílẹ̀-èdè wa tán, àwọn kọ́ àwọn àwa náà ní legend. Àti Mojísọ́lá Akínbọ̀bọ̀lá, wọ́n ní ibà sanuwọlé ọ̀gá àyà ikú iṣẹ́ o, Ọlọ́run ní bá wa ṣe o. Alhaji Kollington Àyìnlá ni ó kọ orin àkọwọlé tòní o, Yorùbá Nation now. At Fatal Tijani, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ibà Yorùbá Nation, ibà kéde ni o, kì í ṣe ibà Yorùbá Nation, no going back. Àwàdà yìí pọ̀ o, ẹ kú ìmúra ọdún o, ẹ bá mi ra aṣọ ọdún tí ó dára fún àyà o. General K Àyìnlá, ìyẹn Kébé Kwara, ẹ Kollington ọ̀nà kọrin yẹn o, ẹ ṣé o, ẹ gbà o. Irú aṣọ wo ni ká bá yín rà fún àyà? Ṣé gíní ni àbí ká bá yín ra, àbí ká ra léèsì fún? Àtòyè lẹ́sọ̀ Mustapha, wọ́n ní orin bàbá wa Kollington ló kọ orin náà o, ìjó yóyó, ìjó yóyó. At Dúpẹ́ Bello, wọ́n ní DJ ní bọ́ ìyẹn o, ó bú Ìgbòho, ó ní kí ni olóyè ṣe? Ó dáa kí 13 bàbá rẹ̀ náà wàá gbìyànjú tó lóye Ìgbòho ṣe. Gbogbo èèyàn ló bú, ó ń wá àwọn èèyàn tí ó fi launch ní àwọn tí ò mọ̀ ní gbèsè lẹ́yìn. Ó kàn jẹ́ pé ibi tó náà lọ ṣe sí ìkan ògbé kan ní gbogbo wọn. Wọ́n ní òun ló sọ pé òun ní oògùn, ó ní Ìgbòho onírọ́ ni, àgbègbè ẹ̀ náà la gbọ́. Bẹ́ẹ̀ náà ló ní Ìgbòho lágbára ẹ̀. Ṣé Ìgbòho jáde tẹ́lẹ̀ olóhùn lágbára rí? Ebọ́ lọ́hùn ni bàbá Sunday Ìgbòho wọn ń pariwo. Iṣẹ́ ni òun ló kó bá ara rẹ̀, bẹ́ẹ̀ ni iṣẹ́ ẹnu rẹ̀ ni. Kì í ṣe ọjọ́ kan tí ọmọdé bá búrò kò lolúwere mọ́ jà ìrọ̀, yóò ní sùúrù fún ìgbà tí ó ti gbàgbé ara rẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni bọ́mọdé bá ní igun lòun mọ̀ pàjẹ́, ṣé bóun bá dàgbà sórí igun gan ó jẹ́ ó dàgbà, orí igun ò ní jẹ́ ó dàgbà. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ náà mọ̀ bá bẹ̀ mi ò wá mọ̀ pé lè bẹ̀bẹ̀ báyìí pẹ̀lú ẹnu rẹ̀ tí ń lé. At Ọláwùmí Ọ̀sìnrólúkẹ́, wọ́n ní what I don't understand about these northerners is that what happens to all the funds, donations, aids and the humongous allocation they get? Ṣé wọ́n bá poverty múlẹ̀ ní bí ẹgbẹ́ ṣu? Mo bá ń parí ẹ̀. Education is key o. Àní ìwọ̀nba lára àwọn olórí wọn, àwọn náà yàn wọ́n jẹ. Èmi náà mọ díẹ̀ lọ́rọ̀ lẹ́ Haúsá. Súyà náà máa ń rà fún wọn. Wọ́n bá ti gbowó oṣù, wọ́n lè fi orúkọ èèyàn mẹ́ta tó jẹ́ àwọn àbúrò wọn, àwọn arúgbó ilé wọn, gba owó oṣù jáde, wọ́n wà kólé wọn lọ́wọ́, wọ́n wà fi kan nú ẹ̀ra súyà fún gbogbo wọn lálẹ́ ọjọ́ tó bá gbowó oṣù ní local government tàbí níta gbangba ilé wọn tó ti ń ta súyà. At Mrs. C Power, wọ́n ní capital no for Islamic Sharia laws in Yorùbá land. Ọmọ Yorùbá ní sọ̀rọ̀ ìpè no, capital no. Ilẹ̀ Yorùbá ní àìmọ́wàá mọ́ fi ẹ̀sìn kan kó wa lómi ọbẹ̀. Ẹni tí ó bá ṣe Sharia law kó gbalẹ̀ Haúsá lọ. Àwọn náà ń fi Sharia law rule ara wọn mẹ́, kò sí Sharia law ní Ọ̀yọ́ State. Bẹ́ẹ̀ náà ni àtòyè Yẹmi Salau, wọ́n ní ATM máa ń gbé káàdì mi o, ó ti ṣe mí rí nínú máṣíìnì káàdì máa bọ́ sí, wọ́n máa wá sí máṣíìnì yẹn fún ẹni tó ní káàdì. Ẹ̀ ṣe tẹ́ gbé wá débẹ̀.
Àti ìyá mi dáadáa abẹ́ akíṣemọ́yìn, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby ṣe dáadáa ni ó, dáadáa ni ó mọ́ mi. Wọ́n ní ó ga ọ̀rọ̀ ìlú yẹn kò yé àwọn tí wọ́n ń gbé inú ìlú o. Ilé ayé ọ̀pọ̀lọpọ̀ kò yé wọn nítorí pé àwọn ìjọba kan ń darí gbogbo àwọn ọmọ ìlú gẹ́rẹ́gẹ́rẹ́ ní o, bíi títí olórí títí ọlọ́dà, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ ti kú, wọ́n kàn sí mí ní o. Ó mà ṣe o. Gẹ́rẹ́gẹ́rẹ́ ní o, kì í ṣe gẹ́rẹ́gẹ́rẹ́ o, ọmọ ìlú gẹ́rẹ́gẹ́rẹ́. Ẹ ṣe ìyá mi, mo ti tún pè. Bẹ́ẹ̀ náà ni Adijat Salau, wọ́n ní Alhaji Kollington Àyìnlá ló kọ orin ijó yóyó. Ẹ ṣe ẹgbàá ń tààràtààrà. At Richard Ọmọkanramọ, ibà Ọmọkanramọ lẹ̀ ń wò wọ́n ní ẹ̀gbọ́n bàbá rẹ̀ àti àwọn ọlọ́pàá àti adájọ́, gbogbo wọn ló yẹ kí wọ́n pàdánù. Kí Ọlọ́run máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa o. Yorùbá Nation, no going back. Wọ́n tẹ love tó pọ̀ rẹpẹtẹ. Wọ́n ní all from Tripoli, Libya. Bó o ní Libya o, Ọlọ́run ó mọ̀ bá wa sọ yín bẹ́ẹ̀ o, torí ọkàn wa ò kúrò lórí ìgbà tí ogun ti jà wọ́n nígbà yẹn. A gbọ́ pé kò sógun mọ́, ṣùgbọ́n oríṣiríṣi tá a ti ẹ̀ ń gbọ́, àwọn èèyàn wa náà, àwọn obìnrin wọn ọmọ Nàìjíríà tó wà ń bẹ̀, gbogbo obìnrin nìkan láti mọ̀ ń rí tí nǹkan mọ̀ ń ṣe ní Libya. Ẹ̀yin ọkùnrin ibẹ̀ ńkọ́? Sálàáfíà lẹ́yìn náà wà? Bẹ́ẹ̀ náà ni Atbalikis Ṣọfọlá, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, bí wọ́n ṣe ń ṣe nìyẹn o. Àwọn àti security àti òṣìṣẹ́ báǹkì níjìjọ ń ṣe iṣẹ́ ibi wọn o. Ó ti ṣẹlẹ̀ sí mi rí o. Mo sáré transfer sí àkáǹtì ọmọ mi kíákíá lójú ẹsẹ̀. Weekend ni ó máa ń ṣẹlẹ̀. Àwọn family èmi èfèlè ó dàárọ̀ o. Ọgbọ́n kan lẹ́tún kọ́ wa yìí o. Àbí wọ́n bó bá gba ATM lọ́wọ́ yín, kò sá gba fóònù, ojú ẹsẹ̀ ń bẹ̀ náà lẹ́ẹ̀ ti sáré transfer sí àkáǹtì ọmọ yín tàbí any other àkáǹtì tó secure. N tó bá wù wọ́n kán mọ́ wọ́ oríṣiríṣi. Bẹ́ẹ̀ náà ni at Ellen Oyenubi, wọ́n ní Alhaji Kollington Àyìnlá ló kọ orin ìjò yóòyò. Ẹ ṣe ìyá wa, yọ̀ọ̀dà fún yẹn gbà á. Èèyàn láti gbọ́nú gbọ́n lóde Nàìjíríà, ìjẹ́ bẹ́ẹ̀ wọ́n kó yàn mẹ́rẹ̀ ni o. Àti ìyá mi mòró mú bọ̀ Adébọ̀ mòró mú bọ̀ ẹja ọ̀sẹ̀ ẹ̀rọ pé mi ò ní kọrin fún yín. Wọ́n ní àtọ̀gbẹ́ni Bọ́bí mi ọ̀wọ́n mùsù yẹn náà fẹ́ gbẹ́nu sí máìkì. Ìròyìn àṣálẹ́ ni o. Tààtà ló mọ tó ń pè mùsù bí ẹ mùsù tí ìyá wa dárúkọ kì í ṣe mùsù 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 mùsù. Ẹ bá ń kọ́ ẹ ń bà mọ̀ sínú comment section, kí lorúkọ mi tí mùsù ń jẹ́? Bẹ́ẹ̀ náà ni àtìyàwó Mabel Akínbọ̀bọ̀lá, wọn ní ọ̀gbẹ́ni Bobby, God Almighty will continue to carry you for standing by the truth always, amen. Concerning Naomi and Alhaji Hamzat Oriyomi, you face the truth even from the beginning of the news. God fought for Naomi already with the other ones that occurred in Anambra and Abuja. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ló gbèjà ẹ, torí wọ́n dójú tì díẹ̀ ló kù làwọn èèyàn sì bò wọ́n kólé lórí. Nigeria is finished. Why patching the unpatchable? Kò sí patch mọ́. I have said this, we should face reality. Bí wọ́n ṣe ń mú un lókè ló ń jábọ́ ní ìsàlẹ̀. Ó ń yọ̀ bọ́rọ́bọ́rọ́ mọ́ wọn lọ́wọ́ nìyẹn. Naomi and Alhaji Oriyomi Hamzat, God Almighty and Oriyomi Hamzat, God will continue to fight for you and silence all your mockers. Amen. Torí ah, wọ́n fẹ́ mock wọn wọ sàárè ni, bí ẹni pé wọ́n ti ní wọn sínú tẹ́lẹ̀. Ẹ́ ah, alẹ́ gan o, alẹ́ o. Èèyàn gbọ́dọ̀, àwọn èèyàn tí ń kárí wọnú nísìnyí, kò sẹ́ni tó fẹ́ sóore mọ́. Oore ti ń dibi Nàìjíríà báyìí, ìlú tí oore ti ń dibi, ìlú palliative and stampede. Ẹ jẹ́ àtẹ̀wájú. Bẹ́ẹ̀ náà ni at Àbíkẹ́ Adéyínká, wọn ní Alhaji Kollington Àyìnlá lẹ́fẹ̀ẹ́ kọ, Àyàlá lẹ́kọ̀ọ́ o. Kébé ń Kwara, bàbá alágbàdo, bẹ́ẹ̀ ni, alágbàdo straight. Ìyàwó Hannah Nsu, wọn ní ọkọ̀ àwọn arúgbó yóò dára fún yín tí ó pọ̀ láṣẹ Èdùmàrè, àmín o. Bàbá Kébé Kwara, Alhaji Kollington ló kọrin náà o. Yorùbá Nation now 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 now. Love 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 from Eastern Texas. Àwa náà nífẹ̀ẹ́ yín gan mọ́ mi. Bẹ́ẹ̀ náà ìyá wa mọ́rọ́ ohun adébọ̀ náà tún ní òun ní àtọ̀gbẹ́ni Bọ́bí mi ọ̀wọ́n, a ò ní rí ogun elénìní lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín o. Ọ̀rọ̀ ọmọkùnrin ẹlẹ́dìẹ yìí ṣe ní àánú ń ṣe mí púpọ̀ o. Àlàáfíà àti ìdùnnú la máa fi ṣe ọdún láṣẹ Èdùmàrè. Ó dàrọ̀. Wọ́n tẹ love rẹpẹtẹ sí wa. Ẹ jẹ́ á pín mọ́ra wa lọ́wọ́. Ìfẹ́ ní love ń bí, ọ̀fẹ́ sì ló bá dé.
Ìyá wa Olúfúnkẹ́ Òdùnúgà, wọ́n ní hello, ọ̀gbẹ́ni Bobby, à ń gbádùn ìròyìn rẹ gan ni o. Alhaji Kollington ló kọrin yẹn o. I pray that the Lord will bring an end to all these tragedies going on here and there. My advice is that the distribution of palliative should be stopped for now to avoid further occurrences. God will see everyone through the remaining days of the year in Jesus' name. Amen. From Canada. Yóò dáa fún ìyá wa Olúfúnkẹ́ Òdùnúgà, ṣùgbọ́n inú àwọn ọmọ Nàìjíríà ò dùn pé kán stop ẹ. Àwọn èèyàn sì ní kàkà tán fi stop ẹ̀, pé tán bá ní kán stop ẹ̀, bígbà tí wọ́n bá ń fi ìyà méjì jókòó gbẹ ní o. Wọ́n ní ibi tó máa já sí nìyẹn o. Wọ́n ní kò sí tó ní kí àwọn ọlọ́pàá mọ́ organize, tàbí kí àwọn agbófinró, tàbí kí ìpínlẹ̀ gan bẹ̀rẹ̀ sí organize. Bẹ́ẹ̀ náà nú ròyìn lónìí àti àmúwá fún yín bí àti sọmọ́rọ̀ nú àkórí ìròyìn bí ìpínlẹ̀ Èkó bọ́n ṣe ń gbé ìgbésẹ̀, torí ebi ó pa ṣége sáwọn èèyàn lára wọn bá stop ẹ. Àwọn tó fẹ́ ṣàánú pọ̀ o, ẹ̀rù sì ti ń bọ̀n náà báyìí láti ṣàánú. Àdàdé Táyọ̀ Adégẹyè, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú ọdún o àti àyà a ó sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Àmì o. Wọ́n ní bàbá tó kù fún Fújì ló kọrin náà, Kébé ń Kwara, love, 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 love. Bẹ́ẹ̀ ni wọ́n kù ní bàbá fún agboolé Fújì báyìí. Bẹ́ẹ̀ náà ni @Ọlájùmọ̀kẹ́ Hussaini, wọ́n ní good job, sir. Ṣeun, Ọlọ́run ni àsìjọ ń ṣe ní gbogbo wa náà. Good job to you too. Torí èyí tẹ́yìn náà kọ yìí, ara ẹ̀ ní o, ara comment, good job to you. Àti àwọn Adésọlá Ọládèjì, wọ́n ní wọ́n ti sọ wípé Tinubu yóò máa pín orógbó, yóò máa ti àwọn ènìyàn mọ́ ilé. Orógbó bíi tìbò, ó ga o. Àti Manuel Ọlọ́fíníkà, wọ́n ní mo kí yín, ọ̀gbẹ́ni Bobby o, yọ̀ọ̀dà fún yín bàbá mi. Mo káàánú Ṣẹ́gun Olówó Kéré àti àwọn òbí rẹ̀ gidigidi o. Kò sábíamọ tí ò ní káàánú wọn. Ìwà ìfìyàjẹ aláìṣẹ̀ ti pọ̀jù lọ́wọ́ àwọn ọlọ́pàá Nàìjíríà, ó pọ̀ gan-an ni. Kí Ọlọ́run kó kó Ṣẹ́gun yọ o, kó sì gba ẹ̀tọ́ rẹ̀ fún àmì o. Ó sì ṣe pàtàkì kí àwọn adájọ́ àgbà ìpínlẹ̀ kankan ó máa ṣe àbẹ̀wò sí ọgbà ẹ̀wọ̀n lóòrèkóòrè. Yorùbá Nation ní kókó. Love, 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 love from LA, California. Ìyẹn àwọn adájọ́ àgbà tí orí wọn bá tó bá sílẹ̀ fún ìdájọ́ rere, tán wá justice. Oh, irú kan ọbẹ̀ kan. Ẹ̀bá àwọn kan ní Délé Rótìmí ń fẹ̀sùn kàn yẹn. Kọ́lọ́ mọ̀ ṣàánú wa ni. Wọ́n mọ̀ ń gbaṣẹ́, wọ́n ń gbàbọ̀dé fúnra wọn ni o. Ọmọ Nàìjíríà ló dáràn lọ́wọ́ wọn. Ìyá mi Fatima Abubakar, wọ́n ní well done, my lecturer. Ọlọ́run ní lecturer wa. Almighty Allah Subhanahu wa Ta'ala, ṣé mo gbà á, will not let Sharia stand by in Nigeria because Yoruba land consists of three religions. Ẹ ṣe, unless if they want to destroy Yoruba land. Ṣé rí i pé àwọn mùsùlùmí gidi rè, ọ̀rọ̀ mi sì yẹn, ọ̀rọ̀ tiwọn náà yé mi, yóò dáa fún yín. Àwọn tó mọ tán sọ rè, wọ́n mọ̀ tún mọ sàríà pé ìlú mùsùlùmí náà ti máa ṣe sàríà. Yorùbá land kì í ṣe ìlú mùsùlùmí nìkan. Ṣẹ́yìn náà rí ara fọ́nrán tá a mú wá fún yín ní orí lérèfé lára àwọn ìmáàmù ti mọ́mọ́ mọ́sálásí ti Lẹ́kí, ìmáàmù mọ́sálásí Lẹ́kí tán sọ wípé wọ́n fi banner "Jesus is not God, is not Lord", wọ́n fi sí ojú kí wọ́n ti yọ́kò ń bẹ́ o. Ẹ̀yin náà gbọ́ gba tó tónu tó ṣe pé wọ́n fẹ́ fi wájà ni. Ẹ ṣe wá lọ yọ ẹ ìsọ̀lẹ̀ o, ẹ kàn fẹ́ fi kó dájà lẹ̀ ni. Kí lẹ fi bẹ̀ fún tẹ́lẹ̀ táwọn èèyàn ò bá pariwo? Ṣùgbọ́n ọgbọ́n táwa ló ń bí náà ni wípé àwa náà ṣe bí ẹni wípé wọ́n kò tiẹ̀ ní àwọn náà sọ, wọ́n náà kò tiẹ̀ nu Kùránì ni. A lè máa fi iná ran náà. Èèyàn kan ó jẹ́ àgùntàn, èèyàn kan ó jẹ́ ewúrẹ́ ni. Èèyàn kan ó jẹ́ àgùntàn láàfin tètè kógo jẹ́ wàá rí i pé ìwà tiwa ti ràn wọ́n báyìí. Wọ́n ní àgùntàn tó bá bá járìn yóò jẹ̀gbẹ́. Kí ló mú ajá náà tí ò jẹ ewéko tágùntàn ń jẹ? Àwọn tí bá jẹ ewéko wa báyìí, àwọn ò jẹ̀gbẹ́ tán fẹ́ jẹ. @Bọ́láńlé Sàlámì, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, well done. Alhaji Kollington Àyìnlá ló kọ orin tá a fi wọlé lánàá yẹn o. Yorùbá Nation, no going back. Wọ́n tẹ love, ẹ̀jẹ̀ ń ka love yín, wọ́n mọ̀ káyé love tẹ̀ bá tẹ̀sí àníṣin. Wọ́n tẹ love 6 sí a, ó tó náà, ó tó náà, love ní love ń jẹ́. Bẹ́ẹ̀ náà ni @92 Ọlámi Arab Money, wọ́n ní so sad, ìlú tí aláìmọ̀ ẹ̀ṣẹ̀ ń jìyà oníyà, ojoojúmọ́ ni wọ́n ń jíríyà.
Nàìjíríà. Broke men no get choice. Prison be like school boys. You know you don't know. Wàásù station. Ah, Malaika tó ní àsìkò yìí, má jẹ́ kí n bá wọn jẹ ìyà ìmọ̀dí. Àmì ó ìyá wa, bàbá wa, yóò dà fún yẹn, mọ́ bínú. Ọ̀rọ̀ yìí ó bà mí lákínyẹmí ara. Ó dàbí ẹni pé ẹ mọ̀ bá wa kọ àwọn slang yìí, bóyá kẹ́kọ̀ọ́ mọ̀ kọ́ ní broken tàbí English. Yorùbá yẹn mọ̀ ń fagídí, ó ń jọ bí ẹni pé kì í flow lọ́wọ́ yín. Eléyìí tẹ́ ẹ kọ́ ìdùn wọn wá gan ni. Ìyá wa Fatima Abubakar, ọ̀dọ́ yín la padà sí. Wọ́n ní, so we are saying that Almighty God that created the three religions made a mistake? Oh, Almighty Allah, we are n ò fẹ́ sọ̀yún léèbò. Rescue us, create our nation for us. Oòduà nation, no going back. Hey, inú mi sì mọ̀ ń dùn tí n bá rí àwọn tó mọ ẹ̀sìn mùsùlùmí dáadáa tán sì dúró ti ìran wọn. Inú mi máa ń dùn gan, ayọ̀ mi máa ń kún. N ò ní wá yín tí o láṣẹ Ọlọ́run. At Usman Wahab, mùsùlùmí kan náà gidi rèé. Wọ́n ní, which Sharia law in Yoruba land? It is Fulani agenda to gain and conquer the indigenous people of Yoruba land. Ẹ ṣe yọ̀dà fún yín táwọn aláìmọye kan. Àní nígbà tí mo rórúkọ ọba Sọ̀run ń bẹ̀, mo ní bá Sọ̀run, wọ́n fi ọjọ́ ìyàwó díẹ̀ lè gbadíyẹ, kí lẹ̀ ń ṣe ń bẹ̀? Kì í ṣẹ̀bi àwọn oníṣẹ̀ṣe o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn babaláwo míì, ẹ rí wọn tó jẹ́ pé wọ́n tún ń lọ Mẹ́kà, wọ́n sì gbà wọ́n láàyè, wọ́n fìfẹ́ lò pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ náà ni at olórí Orítókẹ́ Sàlámì, wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun sáà. Wọ́n tẹ love sí ọ̀dà fún yín, ó ti deliver. At Dutchman Pounds, wọ́n ní, keep the good work going, Sir Bobby. Salute from Germany. Èmi náà tẹ love sí wọn padà. At Leah Ayọ̀délé, wọ́n ní sáà olórin yẹn ní Kébé Kwara Kollington, ẹ̀ka alẹ́ sáà, ẹ̀ka alẹ́ o. At Esther Fọlárànmí, kọlọ́nfọláhàn gbogbo wa o. Alhaji General Kébé Kollington Àyìnlá from Kwara State, ẹgbà ń tààràtààrà, ọ̀rọ̀ yín mú yẹ̀sì wá. At Motilọ́lá Kọ́mọláfẹ́, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, yóò ṣe ní láàánú, Nàìjíríà ti tán. Tí ìṣẹ̀lẹ̀ burúkú ò bá tí ìṣẹ̀lẹ̀ Nàìjíríà, àwọn olórí yìí kì í ṣe ohun tí ó tọ́. Ọlọ́run ò ní jẹ́ kí a fi ẹ̀jẹ̀ wa àti ìdílé wa tún Nàìjíríà ṣe. Àmì o. Ariwo tá à ń parí o, Yorùbá Nation ní àwa ń fẹ́ ní kíákíá o. Ibà ọkọ̀ arúgbó àti àyà, ẹ má gbàgbé àti fi nǹkan ọdún wa ránṣẹ́ o. Wọ́n tẹ love sí, àwọn tẹ flower sí. God bless you, ìyá mi, yóò dáa fún yín. Bẹ́ẹ̀ náà ni àtàbímbọ́lá Ilé Sanmi, member wa ní àwọn ní hallelujah, hosanna, iye. Wọ́n fi gbogbo yẹn sí, èmi mò ń káràmọ́ rẹ o. Àwọn ní ọ̀gbẹ́ni Bobby àti rí àyà lónìí o. Àyà òkú iṣẹ́ ọlọ́mọ ìlú wa ìwẹ̀lẹ̀ tí rí àyà ojú oorun. Àti ìyá Grace olùṣọ́tò, wọn ní ṣé ó ń gbàdúrà kí òun kọ́ ilé tán kí ẹnìkan wá wó palẹ̀? Àwọn ẹni bí wọ̀nyí, wọn kì í fi ọ̀rọ̀ ro ara wọn kí wọ́n tó máa fi lo ẹlòmíràn, àbí wọ́n yẹ kán finá jóra wọn wò kán tó finá jó ọmọ ẹlòmíràn. Wọ́n ní ohun gbogbo lónìí ẹ̀san láyé yìí. Bí ó ti wù kí orí ṣe, gbogbo ẹni tí wọ́n wó ilé wọn ni wọ́n fún ní owó tó jọjú tí ó lè kọ́ ilé mìíràn tàbí ra ilẹ̀ sí ibòmíràn. Ó máa ṣe fún àwọn ìjọba ọ̀dájú, ìkà àti ọ̀sìnwín dédé yìí wọ́n yìí ó. Ó dàbí ọ̀rọ̀ ọba Solomoni, àwọn ọ̀sìnwín. Àti ìyá mi mo rán Adébọ̀, mo sáà ń bá yín pàdé láwọn bus stop ń bí ni o. Wọ́n ní àtọ̀bẹ́ni Bobby mi ọ̀wọ́n ìgẹ́ẹ̀tì ẹgẹ́ẹ̀tì mi gan-an ni o. Mi ò fẹ́ orogún ni mo ṣe increase àjàsá mi o, lẹ́sẹ̀ fi ọ̀wọ́n sí everyone this platform. Wọ́n náà love yín o, ṣùgbọ́n wọ́n ní ẹ̀yin tẹ̀ mọ́ bọ́n sọ wípé ọ̀gbẹ́ni Bobby mi àwọn làwọn ní o, ṣùgbọ́n ní ìsìn àwọn ti fi ọ̀wọ́n sí ẹ̀ ń bẹ̀ ń tàn bá tún rí ọ̀wọ́n nínú comment tó bá kọ àwọn bàjá o. Yóò dáa fún ìyá mi, wọn ní wáyé tì. Àtìlísì Olúwàgbẹ́mìíràn, wọn ní adúpẹ́ ọ̀gbẹ́ni Bobby, ìbá gbé wa débẹ̀. Mo kí Senator àyà, senator làyà báyìí lọ́mọlẹ́gbìmọ̀ aṣòfin. Àti àwọn Rafiat èyí ó wà wí, wọ́n ní they have to bring the document that he wrote. Bẹ́ẹ̀ ni, ìyẹn ti Ṣẹ́gun Olówó Kiri. The document should be in the system that will not be destroyed. Even the document should be kept in the storage where different criminal statements should be. Ṣẹ́gun will win this case. If they fail to bring their document that they said they wrote, they have to pay or reward Ṣẹ́gun for the false accusations.
And the time spent in jail sàn lè rí time rà padà fún yàn. Ọlọ́run ó jẹ́ kó rí bẹ́ẹ̀ o. Ọlọ́run ó jẹ́ kó rí justice. Àmọ́ tẹnumọ́ nítorí iṣu àtẹnumọ́ràn kì í jóná. Ó dáa, ní àyín bọ́sọ̀bù yìí láti dúró tá a ti mọ̀ wọlé sọ́dọ̀ ọ̀gá mi, Ọ̀gbẹ́ni Bobby, fún àkójọpọ̀ ròyìn tó kù. Ẹ mọ́ bá wa ká lọ o. Ó dá o náà nìyẹn, kò ní júbà náà lọ. Ẹ káàbọ̀ padà, ẹ wá jókòó déédéé, ẹ jókòó dáadáa. Kẹ́kẹ́ náà wà mọ́ gbé yín débẹ̀ báyìí o nínú àkójọpọ̀ ròyìn. Ẹ wá nǹkan olómi tútù, ẹ wá nǹkan tẹ́ mọ́ fi tẹ ìròyìn sọ́hùn ẹ bẹ́ẹ̀ náà nìkẹ́ wá nǹkan panu sí. Ẹ jẹ́ wá bọ́ sójú iṣẹ́ báyìí o, kí mọ́ gé lẹ́yọ̀rọ̀ lẹ́yọ̀rọ̀, ká mọ́ gé ní èkìrí lékìrí, ká mọ́ sáyan rẹ̀. Alákọ̀ọ́kọ́ nínú àwọn ìròyìn tá a kọ̀ mú wá, Kwara là ń lọ, níbi tí a ti gbọ́ wípé wọ́n ní àwọn ọlọ́pàá, Ọlátúnjí ló kọ arákùnrin tó kú sí àhámọ́ ọlọ́pàá ní Kwara. Wọ́n sì sọ, wọ́n ní nǹkan sọ fún wọn ní pópokùnso nínú station. Mo ní ara mi rírí, mo rí olódò látẹ̀ ní Kwara. Ẹ bá ń tẹ̀sí ilé agbára, ẹ jẹ́ á gbọ́rọ̀ díẹ̀, ká tún wo bí lẹ́nu àwọn fámìlì, ká tún wá ọba emir àwọn ń bẹ̀ náà, sẹ́míà náà là á pè wọ́n. Bẹ́ẹ̀ náà ni baálẹ̀ wọn kan náà sọ̀rọ̀, olórí ọ̀dọ́ náà sọ̀rọ̀, ìyá ẹni tó kú yìí náà sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni IGP, ọ̀gá ọlọ́pàá pátápátá Nàìjíríà náà tẹkọ̀ létí síbẹ̀ náà sọ̀rọ̀. Kí ló ṣokùnfà kínní yìí? Ó dà, ẹ bá ń tẹ̀sí ilé agbára, àròjọ musolókun, ká wo bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ. Justice lóníkálukú ń ké. Ìyá rẹ̀ lákọ̀ọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu wọn, ṣùgbọ́n ẹjẹ́ adé station ibi tó kú sí náà. On the 19 oṣù yìí náà ni wọ́n wá mú lórí 220,000 tó jẹ́ èèyàn kan. Nígbà tí ó fi di on the 20 ọjọ́ kejì, wọ́n ló ti kú, ó pokùnso. Ó dà, ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu ìyá wọn.
Ìlọrin.
Wọ́n gbà mí torí wọ́n yàn mí jẹ ni, wọ́n yàn mí jẹ ni, wọ́n pa ọmọ mi.
Ìyáàfin Khadijat Mórí Ìkẹ́ni, ìyá olóògbé, wọ́n ní wọ́n fi ìyà jẹ àwọn, wọ́n dá wọn lóró, wọ́n dá wọn légbò àdá àjìná.
Served.
Pápápá ni olórí àwọn ọlọ́pàá pátápátá, ìyẹn Káyọ̀dé Ẹgbẹ́tókun náà bá gbé ọkọ̀ bàálù náà, bá fò lọ sí Èrùbù ní Ìlọrin o, náà bá rè ìbọn kẹ́dùn bẹ́ẹ̀.
On behalf of the entire youth of this community, after justice, let us harmonize and come together to handle the most officers that not cooperate with community. After justice.
We are Muslim people and we abide by Almighty Allah. He can do and undo. So as a result of this, we rely on your whatever you give us as your outcome of this issue.
Ṣé Ìlọrin sì re? Anyway, wọ́n ti ní agbègbè Fúlàní kinní kan ní lágbègbè bíi. Ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá ọlọ́pàá náà, torí bí mo ṣe ń gbọ́rọ̀ baálẹ̀ wọn ń bẹ̀rùn sí emir ní ká sì pé kò jọ ti Yorùbá rárá. Wọ́n sì ní Kwara ló ti ṣẹlẹ̀.
I have seen things myself at the police headquarters. I'm already forming my opinion, but I'm not concluding. I'm going to wait for the outcome of the investigation. Very competent detectives have taken over the investigation of this incident, and I have confidence that they are going to do a thorough job and the truth about the death of this young person will be revealed.
Egbò àdá àjìnà ni wọ́n dá wọn nínú ẹbí lórí 220,000. Àwọn ọlọ́pàá tó yẹ kán gbófinró náà ní nínú àkàtà wọn náà ọwọ́ wọn nìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ gẹ́gẹ́ mọ́ ṣe fẹ̀sùn kàn wọ́n. Ó dá, ojú olóògbé náà lẹ̀ ń wò yìí àti ìyàwó rẹ̀ àtọmọ méjì tó fi sílẹ̀ sáyé.
Iṣẹ́ níbí báyìí nílẹ̀ yìí, mo ti mọ bí àwọn èèyàn bíbá yìí ṣe receive mi, bí ọmọ lèmi náà jẹ́ nílọrin, nítorí bí ẹ ṣe receive mi nígbà tí mo ṣe commissioner mi. Kò sí ọ̀rọ̀ tá a lè sọ tó lè tù yín nínú, kò sí irú support kan tá a lè sọ pé a fẹ́ fún yín sí tó lè mọ́ ọmọ padà, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbà pé àmúwọ́ Ọlọ́run ni.
Àmúwá Ọlọ́run ni. Ẹgbọ́n ẹ̀yin tèmi, ṣé ẹ gbà wípé àmúwá Ọlọ́run ní sọ́lọ́run náà ló mú eléyìí wá? Ọlọ́run jókòó jẹ́jẹ́, kó tiẹ̀ sí táwọn èèyàn tí wọ́n kì í fọlọ́run pè. Bó ṣe èṣù náà ni wọ́n ní èṣù ni, èṣù náà tiẹ̀ máa ń parọ́ mọ́ jù. Ṣùgbọ́n bá ti wá di pé bóyá wọ́n fẹ́ dùn yàn nú díẹ̀, wọ́n á ní àmúwá Ọlọ́run ni. Nígbà tí àwọn kan mẹ́ẹ̀ níbi iṣẹ́ wọn, nígbà tí àwọn kan mọ̀ọ́mọ̀ ṣe sùtá fún yàn tó gbẹ̀mí rẹ̀, eléyìí kì í ṣe àmúwá Ọlọ́run. Ẹgbẹ́ yẹn èèyàn mi, Sọlọ́n ló mélé yìí wá ntọ́gọ̀ ọlọ́pàá sọnù o níbi tán ti rèé kẹ́dùn. Òun náà lẹ ti rí ẹ o, igbe justice ní oníkálukú ń ké lọ́tún lọ́sì, abálọ àbábọ̀ rẹ̀ sì rèé, orí àwọn ọlọ́pàá náà ń ké lé ojoojúmọ́, pa lónìí pa lọ́la bí ẹkún apọkọjẹ. Ẹ̀yin ọlọ́pàá abẹ́ẹ̀gìsà, ọlọ́pàá abẹ́ẹ̀gìsà, ọlọ́pàá Nàìjíríà abẹ́ẹ̀gìsà, ọlọ́pàá abẹ́ẹ̀gìsà. Ọlọ́run ó ṣàánú wa lọ́wọ́ wọn. Ó rẹ̀ ẹjẹ́ àpò ń bẹ̀ o, ẹjẹ́ wa lọ sí ọ̀dọ̀ Dr. Yusuf, Dr. Yesufu nílẹ̀ Haúsá. Wọ́n sọ ọ̀rọ̀ sí ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ stampede yìí. Ẹnu mi kọ́ lẹ́ẹ̀ ti gbọ́, ṣùgbọ́n n ó ṣe atótónu rẹ̀ ń Yorùbá bọ́ bá ṣe ń sọ, àbí kí n kọ́kọ́ ṣe tèmi náà. Ẹja gbọ́ tiwọn náà bá a bá ṣe ń bá a bọ̀, á mọ̀ ọ́n sọ ẹ̀, torí n ò ní fẹ́ kó gùn jù. Ó yá, ẹ bá ń sá sí ilé agbára lórí ọ̀rọ̀ stampede náà ni.
I am deeply saddened, and any human being with a beating heart should be, that our people are turned into beggars 64 years after our independence, lining up to get grains from our politicians through the churches or whichever avenue they choose to give. This is a very rich and endowed country, and this is where we have descended. I'm truly saddened. The good book said, when the righteous are in power, the people rejoice. But when the wicked rule, the people groan. Millions of Nigerians today are groaning. They are hungry in this our land of plenty. I have been screaming this all across the land for the past 9, 10 months here with some graphics that there is hunger in the land. Millions of Nigerians, predominantly women and children, go to bed hungry with no certainty of having anything to eat when they wake up in this our land of plenty. And you come to Abuja, what do you see our politicians doing? Living it up. Look at the budget. All they're interested in is their creature comfort. Nigeria, the land I grew up in, the land that gave me all I got, we are now reduced to beggars by no less people than our leaders. Than our leaders. This hunger is self-imposed. In a country that is not officially at war, in a country that we don't have famine, the rains have not failed. We have beautiful rain, but rice, common rice is out of reach of the common man. When this government came to power, a bag of 50 kilos of rice was 8,500. Now it's hitting 90,000. What is the minimum wage? I tell you, 90% of Nigerian households cannot buy a bag of rice. So the government, from the state to the federal, they are weaponizing hunger. And you see, I go to Katsina, what do I see? I see a bag of rice with the face of the president, and I feel insulted. It's just like you see. Would you see the face of Guterres, the Secretary General of the United Nations, on a bag of rice that they are given, UN is given to refugees? These politicians are treating all of us, all Nigerians, as conquered people. And they are throwing grains at us.
Ẹ tí ìbọn nǹkan kan o, ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́, ọ̀rọ̀ ń jábọ́ bọ̀ o, nítorí ẹgbọ́n tán sọ ń bẹ̀rẹ̀ jẹ́ ń sáré túmọ̀ ẹ̀ ní Yorùbá. Ń tán sọ náà ni wípé wọ́n ní tí olódodo tó bá jẹ́ olórí ní orílẹ̀-èdè tàbí nílùú, wọ́n ní ìlú mọ́ ní àlàáfíà. Wọ́n ní ṣùgbọ́n tí ìkà, òṣìkà, kì í ṣèkà nìkan, òṣìkà tó bá jóun ló wà lórí ipò àlééfà, wọ́n ní àwọn èèyàn máa ké nínú ìnira. Wọ́n ní tí ń ṣẹlẹ̀ rèé o, ìdí tí àwọn ọmọ Nàìjíríà fi ń ké nínú ìnira, tó sì jẹ́ wípé wọ́n láwọn òṣìkà náà wà lórí oyè. Ta ni wọ́n ń bá wí náà tí ń pè lòṣìkà? Yóò sọ òun fúnra rẹ̀, yóò tẹnu bá ààrẹ Tinubu, yóò dárúkọ wọn fúnra rẹ̀, kì í ṣàwa la dárúkọ wọn. Ẹ̀jẹ̀ agbọ́rọ̀ lẹ́nu Dr. Yusuf síwájú sí i. Ẹ mọ̀ fojú pa Haúsá ni wò ó, ẹ̀jẹ̀ agbọ́rọ̀ ẹnu ẹ̀ sómú yẹ́sì wá.
It's not acceptable, to be honest, to give the government an idea, oh, this is how you should distribute palliatives, for goodness sake. For goodness sake, we are still giving our people grains.
You find that
This is symptomatic of the problem.
You found that insulting?
We are treating the symptoms. No, absolutely, absolutely. Look, I'm a doctor. You do not treat symptoms. You treat the disease. What we are seeing and what we just saw, this death stampede from distributing palliatives can happen anywhere in this country. A symptom. Let's treat the disease.
This is symptomatic of a bigger problem, a broken economy, hyperinflation, unemployment, and corruption in government. We do not treat the main problem, we're just treating symptoms and just distributing grains. For goodness sake. Nigeria, that we go around the world, that the president goes around the world, that we are the giants of Africa, we have GDP, da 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 da. We want a $1 trillion economy. Our people are being treated like beggars, lining up, and we're giving them grains like you see in the Sudan or Afghanistan or Yemen. The world is watching. This is not good. This is symptomatic of the injustice in this country. This is symptomatic of the injustice in this country, where we are giving our people rice 64 years after independence, when our leaders here in Abuja are living it up, when our governors are buying SUVs. There is hunger all over. There is hunger in the land. I've been screaming this. Government should stop everything. Mr. President, you are building a 15.6 trillion highway. You bought a plane of 150 billion. You bought a yacht of how many billions? You are buying SUVs all over the place. Your people are dying of hunger and they are being killed in stampede to get rice. For goodness sake, we are not going to accept that.
Professor,
This is not acceptable, and we are not going to give the government or anybody any ways to, oh, this is how you should distribute this. No, this is not acceptable. It's not.
Ó lejú, ó kóró ojú sọ ilé ní o wípé kò wà acceptable, kò tiẹ̀ yẹ kán máa bá Nàìjíríà nídìí pọ́npín rice. Wọ́n tún wá ń pín, wọ́n tún ń gbé picture wọn sí orí rice, báàgì rice, wọ́n tún sọ di politics. Gbogbo nǹkan lòṣèlú lọ́dọ̀ wọn. Ó lóun ò fọwọ́ sí i. Ó ní níṣẹ́jú gbogbo ọmọ Nàìjíríà làárẹ̀ Tinubu tán ṣe bu owó nínú àpò ìṣúra tán rè ra aeroplane. Ó náà ni wọ́n tún náwó sórí ti igbákejì wọn, wọ́n kọ́lé fún un. Ó ní oníkálukú wọn ra SUV jọ wá ní kànmọ́ pín rice fún ọmọ Nàìjíríà. Ó tẹ̀síwájú, ó fi kún, ó ní káwọn béèrè ìmọ̀ràn kankan lọ́wọ́ àwọn o. Gbogbo àwọn tó ní káwọn fún àwọn ìjọba nímọ̀ràn, báyìí ni ẹ ṣe pín, ẹ pé àwọn ọlọ́pàá, ibi ni ẹ tò sí, kóníkálukú lọ́wọ́ rọ́wọ́. Ó lóun ò fọwọ́ sí kankan nù ẹ̀. Ó nítorí pé kò ṣeé gbọ́, ó pin kìn létí òun pé kán máa ní kán wọ́n fẹ́ ṣàánú àwọn aláìní, pé ta ló sọ àwọn aráabí ìdá aláìní, ta ló sọ wọ́n, ta ló bà ayé wọn jẹ́ báyìí? Wípé rárá, òun ò fọwọ́ sí, pé kò tiẹ̀ yẹ kó sí ní tó ń jẹ́ wípé wọ́n ń pín rẹsì káàkiri débi pé wọ́n wà mọ́ lẹ àwòrán wọn mọ́ láti fi ṣe òṣèlú, pé àwọn náà báyé ọmọ Nàìjíríà débi tán wà yìí.
So for us to even say that the government 2025, no, we don't want to see this in 2025. We don't want to have to be distributing palliatives to our people in 2025. Mr. President, take care of this economy. The inflation is runaway inflation, 34 point something. Food inflation is 40%. The price of bag of 50 kilos of rice is over 90,000. What are you doing to bring it down? No, what are you doing to give us palliatives? We are better than this. That's not why we voted you in. Médecins Sans Frontières has been raising alarm of severe malnutrition in this country, particularly in the Northwest. Three towns in the Northwest, Jibia, Mashi, Mani, 30% of the children are severely malnourished. The story is the same all across this country, from Abia to Zamfara. There is hunger in the land. Mr. President, wake up. Stop everything and feed our people. I've said this 10 months ago. And we are seeing this. And World Health Organization said the severe malnutrition, severe food shortage will worsen from November 2024 to May 2025. We are becoming a country of palliatives. No nation can be run on fumes of palliatives and deception. Rice, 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 rice. Whatever happens, the president will write rice. And what happens that the politicians will hide this rice or take it to the market or rebrand it and put their pictures and take it for their campaigns. Now they are bringing it out for Christmas, and they wait in March to bring it out for Ramadan, and then they wait to bring it out for their campaigns. For goodness sake, what kind of leaders do we have? If we as citizens cannot hold them responsible and think it is okay for them to be doing this when our people are getting hungry, they are buying SUVs of 170, 180 million. What kind of human beings are? Mr. President, if your advisors are not telling you the truth, there is hunger in the land. Our people are dying of hunger, predominantly women and children, all across this country. And all this expensive governance you are doing is contributing to this. High corruption, inflation is out of control. Your economic team are not able to control inflation. We cannot continue with palliatives into 2025. What are you doing? You're doing nothing. Look at the budget. Oh, the military takes a big budget. Is the military going to fight hunger in this country? Hunger is a national security emergency. I've said it again and again.
Buying Tucano jets or guns or tanks will not fight hunger. And no military, no police can quell the anger of a hungry citizenry. And this is what we are seeing. We've been raising our voices. And I call on our clerics of both faiths. God Almighty has given you the pulpit to speak the truth. The truth is there is hunger in the land. And you should speak the truth because God Almighty will ask you, "Did you do that?" Our leaders do not listen to us. They're just living a life of deception when our people are dying of hunger. Women and children, predominantly women and children, the aged and the poor. They are the ones who bear the brunt of these misguided economic policies, World Bank engineered policies. They are the ones that are bringing us all of this. So for us to say anything else is deceiving ourselves. We're deceiving ourselves. Mr. President, your policies are causing death in this country, and you need to review that. End of story.
Ló bá tán, end of story. Ó ti ní gbogbo policy tí ààrẹ Tinubu gbé kalẹ̀, gbogbo eléyìí tán yá, eléyìí tí wọ́n rè gbà lọ́wọ́ World Bank àtàwọn IMF àtàwọn míì, wọ́n ní ikú oró ló ń dálẹ̀ sí ọrùn àwọn ọmọ Nàìjíríà, pé eléyìí tó gẹ́ ọmọléfì kan fà wọ́n lọ́rùn lẹ̀, kán reverse gbogbo ẹ̀, kán pèsè oúnjẹ ẹ, pé wọ́n kówó sórí nǹkan ààbò, wọ́n fẹ́ ra táǹkì tán fi jà, wọ́n fẹ́ ra nǹkan ìbọn, wọ́n fẹ́ ra oríṣiríṣi, ṣùgbọ́n wọ́n ní sí àwọn nǹkan wọ̀nyí, ṣé wọ́n lè dẹ́kun ebi? Wọ́n ní ebi pààyàn, ó sáré pààyàn ju nǹkan míì lọ. Wọ́n ní gbogbo àwọn tí wọ́n jẹ́ àsọ̀mọ̀gbé wọn tó ń bá wọn ṣiṣẹ́, wọ́n ní wọn sòótọ́ fún wọn. Wọ́n ní deception, irọ́, àrékérekè, ó tiẹ̀ tún lékè ń kà ju irọ́ lọ. Wọ́n lòun náà fi ń ṣèjọba pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà. Wọ́n ní kán reverse gbogbo ẹ̀, kán dá gbogbo ẹ̀ lẹ̀, gbogbo tọwọ́ wọn pé kò jẹ́ lọ, pé kò sì mú ìròyìn ayọ̀ àti ìdẹ̀ra bá àwọn ọmọ Nàìjíríà. Kàkà bẹ́ẹ̀, ìnira ló mú bá wọn, wípé ó ti tó gẹ́ o, tán bá fẹ́ wàhálà. Wọ́n ń rí lọ́tún lọ́sì tínú ń bí àwọn èèyàn. Wọ́n ní ọlọ́pàá mélòó náà fẹ́ dà síta tó fẹ́ dá ìbínú àwọn èèyàn dúró, àwọn tẹ́bi ń pa, pé a hungry man is an angry man, pé tí àwọn youth bá jáde pẹ̀lú ìbínú tẹ́bi ń pa wọ́n yìí, wọ́n ní wọn ò ní kọtí kú o. Ó rẹ̀ káàbọ̀ padà, òun náà lẹ ti gbọ́ o lẹ́nu Dr. Yusuf yẹn o. Haúsá ni wọ́n lóòótọ́, ṣùgbọ́n wọ́n sọ òótọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n ń tẹnu àbùkù náà wípé ń dà ti Buhari, Buhari tó le dandan, ṣé ti Buhari náà, ṣé ẹ bá fi ìjọba Buhari wé ti Tinubu, pé kí ni ìyàtọ̀? Kí ni ìyàtọ̀? Pé lóòótọ́ rice ò wọ́n tó yìí, epo náà ò wọ́n tó yìí, náírà náà ò bàjẹ́ tó yìí lọ́dọ̀ dọ́là, ṣùgbọ́n wọ́n ní ara ìbàjẹ́ tí ìjọba Buhari dálẹ̀ bẹ́ẹ̀ rí tí èmi èfèlè kó jẹ wọ́n lára àbàjẹ́ wọ́n lòun làárẹ̀ Tinubu forí kó. Ṣùgbọ́n àwọn èèyàn tó wá rán wọn létí pé ṣe bí ààrẹ náà ló fa Buhari kalẹ̀, èmi ló kàn. Àwọn ọmọ Nàìjíríà ni mo káàánú torí àwọn náà ń forí kó gbogbo skíbọ̀ rọ̀bì ọ̀rọ̀bọ̀kíbọ̀, àwọn náà ń forí kó. Ó dáa o, sọ̀rọ̀ wọn mú yẹ̀sì wá lọ́dọ̀ yín, àbí ẹ rò pé wọ́n ń ṣẹ̀tanú Tinubu? Ṣé ẹ̀yin rò pé wọ́n ń ṣẹ̀tanú ààrẹ Tinubu ni? Ó dà, ẹ̀jẹ̀ àpò mbẹ́.
Wetin happen? Hey, wetin happen? Wetin happen? Ozumba, wetin sup?
Wọ́n ní bí èrò bá ṣe pọ̀ sí, wọ́n ní kí àwọn ọlọ́pàá kan mọ́ mójútó wọn. Stampede lọ́tún lọ́sì mímọ́ tún ti ṣẹlẹ̀ o. Èèyàn kan la gbọ́ pókú, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló farapa tán kan lápá kan lẹ́sẹ̀. Ọmọ ìkan nínú àwọn ọmọ akàròyìn ní Arise TV náà wà ń bẹ̀ níbi tí wọ́n ti ń ṣe festival, music festival. Òdùnmọ́dù náà ló fẹ́ kọrin báyìí. Mo níta ní jẹ́ bẹ́ẹ̀, ọ̀rẹ́ Davido. Wọ́n níbẹ̀ ní stage tó ti wó lu àwọn èèyàn. Mo ní èyí ìwọ tó jó níròyìn náà, arábìnrin ló láwọn ọmọ òun wà ń bẹ̀ tán sì ń sọ̀rọ̀ stampede lọ́wọ́. Ìwọ náà wà lára àwọn tó sọ lórí agbágbé, ó tún kọ́ ọmọ lọ ọbẹ̀ níbi térò pọ̀ sí, wá padà wà ń jẹ́ wa lábọ̀ pé kò sí ambulance kan ń bẹ̀ báyìí, kò sáwọn ọlọ́pàá ń bẹ̀ báyìí. Mo ní bẹ́ẹ̀ ṣe máa ń fọwọ́ ara yín ṣera yín rè. Ẹ bá ń sílẹ̀, Ọlọ́run ṣàkóyọ ó fẹ́ kọ́mọ́rẹ́ fáwọn ọmọ ọlọ́mọ. Tí nǹkan bá ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn, sáwọn tó tún dà ní ẹ̀ lẹ̀, àwọn tó organize event yẹn náà mọ̀ bú ìyá ọmọ tó lọ event tí ò rí àmúyẹ security ń bẹ sí òye ó padà lé.
My children attended that event.
And thank goodness they left 30 minutes right before that incident occurred. And people got home maybe like 7 o'clock because of the traffic, because of the, it almost, there was some sort of stampede at that moment. There was nothing there. There were no ambulances. There was no road safety measures. There was nothing for these young people who went out to just celebrate Christmas. Again,
Lọ́rọ̀ kan, oríṣà kó ọyọ tọmọtọmọ àtàwọn tó rí kó yọ, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, tó wàá mọ̀ jẹ́ àwọn aráyé lábọ̀ pé nǹkan sọmọ rẹ o. Ọ̀rọ̀ tó bá sì sọ, ọ̀rọ̀ ó dùn lẹ́nu rẹ̀ nígbà náà, kò ní sọ wípé òun gan gẹ́gẹ́ bí ìyá òun ò ṣàmójútó àwọn ọmọ òun, ò wo ibi tó kó wọn lọ, bóyá security wà ń bẹ̀. Ẹ jẹ́ kó ń bẹ́ jàre, ẹ jẹ́ lọ sọ́dọ̀ àti ẹ̀ ti dọ́dọ̀ rẹ̀ already. Ọmọ ààrẹ Tinubu Ṣèyí gbàgbós lọ́tún lọ́sìn ọmọ Nàìjíríà tún fún yìí o. Wọ́n nígbà wo ni à ń yàn sípò pé bàbá rẹ̀ náà yàn sípò? Ẹ̀sìn rántí pé Fúlàní kan náà ó wá láìpẹ́ yìí tó náà ń tutọ́ sókè tó ń fojú gbà á. Wọ́n láwọn ò rántí pé monarch system of governance làwọn ń ṣe Nàìjíríà. Wọ́n láwọn ò sí UK. Wọ́n ní UK, wọ́n ní under monarchy ní ọmọ tí lè mọ yan fanda kó mọ àmúlọ́mọ ààrẹ náà mọ yan fanda. Wọ́n ní lóòótọ́ ni wọ́n ní, ṣùgbọ́n ní bòńkẹ́lẹ́. Wọ́n ní kì í ṣe bóyá bí ẹni pé yóò wá mọ́ lọ function, àwọn àmì wa ń bẹ́rí lọ́tún lọ́sì. Wọ́n ní bó tiẹ̀ ṣe jẹ́, Rufai náà wá gbójú òkè, ó sọ̀rọ̀ pé kí ni gbogbo eléyìí? Mo ní èmi ò mọ̀, á tẹ ọ̀rọ̀ wọn sí àwọn Arise TV ló péjọ léṣe yìí lórí àtàwọn kan nínú Nàìjíríà tán sọ wípé kí ni ń wá kiri níbi táwọn àmì ti ń bẹ́rí tán ń fọ́n fèrè. Mo ní àà, àwọn kan sáà ti jáde, àwọn ẹgbẹ́ kan ti jáde, wọ́n lẹ́gbẹ́ kinní kan, boys kinní kan. Wọ́n ní ṣé àwọn àmì ló ní ẹgbẹ́ yìí ni? Lọ́rọ̀ kan, jẹ́ àjọ mójú wa débẹ̀. Èmi kọ́ ni mo ní ìròyìn eléyìí, àwọn Rufai lónìí. Ó yá, Rufai, gbẹnu sí máìkì.
Shoulder arms. NCNT oblique 09/403. Guard led by Cadet Sergeant Afolabi Abdulbasit Adewale. Guard provided by Nigerian Cadets Network, Ogun State Command. Guard ready for your inspection, sir. Pull down arms.
See, I'm not saying people should not do charity to young people, but that display was not necessary. That's my part. As what now? The other day, I think it was the case with Dayo Israel and all of that that was wearing a fatigue and all that. And we condemned it. As what now? The son of the president? All of this? For me, it's even him. Even if they do or decide to do all of this to you, because there's no how people will always be sycophants around you. Can't you just move off it and say you don't want? So as what? What are we building? What is this one, the cadets?
I mean, we need some sort of explanation.
Blowing a bugle and all of that.
Wait, how did they get their arms? If this is City Boy movement.
Nah, no, I mean, this leaves much to be desired.
I don't know what they are. Like,
very soon now, you will hear there was going to be a counter explanation. They're going to tell you all sorts. But the optics look very wrong. At a time where people are dying of stampede in the country.
Absolutely.
At a time where people can't afford things to eat. At a time where people are suffering. At a time where people feel that they are being twisted and people are showing a level of high-handedness in society.
Ní pápápá, ẹjẹ́ wa dé ìpínlẹ̀ Èkó báyìí oníbi táwọn náà ti ń múra lẹ̀ tí ìpínlẹ̀ Èkó ti ń sọ wípé kójú mọ́ rí bí wọ́n ní gbogbo ara lóògùn ẹ̀. Wọ́n ní ìpínlẹ̀ Èkó, Ondo, Anambra kéde àlàkalẹ̀ lórí pínpín oúnjẹ ọ̀fẹ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ìtẹ̀ra ẹni pa, ìyẹn stampede tó wáyé láìpẹ́ yìí. Láti dènà irúfẹ́ àwọn ìṣẹ̀lẹ̀ ìtẹ̀ra ẹni pa tó wáyé níbi táwọn èèyàn ti fẹ́ gba oúnjẹ ní ìlú Ìbàdàn, Àbújá àti Òkìjà nípínlẹ̀ Anambra. Wọ́n ní àwọn alákòóso ìjọba ìpínlẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi ìlànà, wọ́n sì ti ń gbé ìgbésẹ̀ àti àlàkalẹ̀ fáwọn èèyàn tó bá fẹ́ ṣe ìrànwọ́ fáráàlú. Àwọn ọmọdé 35 ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ ń bàdàn, 10 ló kú l'Àbújá, bẹ́ẹ̀ 24 kan náà ló kú l'Anambra bẹ́ẹ̀ yẹn. Wọ́n ní ní ìpínlẹ̀ Èkó báyìí, lára àwọn àlàkalẹ̀ ìlànà ìjọba tí ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ ní pé ẹnikẹ́ni tàbí àjọ yòówù tó bá fẹ́ gbé ètò tí àwọn èèyàn tí yóò ti kópa níbẹ̀ tó lé ní 250 people, Tó lé ní 250, wọ́n ní wọ́n gbọ́dọ̀ lọ fi tó àwọn iléeṣẹ́ elétò ààbò létí, yálà lásìkò pọ̀pọ̀ ṣìṣì ọdún yìí tàbí lẹ́yìn ọdún o. Wọ́n lófin ti wá múlẹ̀ báyìí o. Ìjọba sọ pé àwọn tó bá kọ̀ láti ṣe èyí yóò rí pípọ́n ojú ìjọba nípa ìjìyà tí wọ́n là kalẹ̀. Kọmíṣánná fẹ́tò àkànṣe iṣẹ́ àti onídùúró láàrin ìjọba sí aráàlú, Gbẹ̀ngà Oyèrìndé, pẹ̀lú akẹgbẹ́ rẹ̀ láti iléeṣẹ́ ètò ìròyìn, Gbẹ̀ngà Ọmọ́tàsọ, Gbẹ̀ngà náà méjèèjì ló sọ èyí di mímọ̀ fáwọn akọ̀ròyìn lọ́jọ́ Àìkú tó kọjá o. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ stampede tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, Anambra àti Àbújá, wọ́n ní ń ba ìpínlẹ̀ Èkó lẹ́rù, èrò sì pọ̀ lẹ́kọ̀ọ́, wọ́n máa ń rọ́tì rọ́tì báyìí ni. Wọ́n ní ẹnikẹ́ni, ẹgbẹ́kẹ́gbẹ́ tàbí àjọ yòówù tó bá ń gbèrò láti pín àwọn nǹkan fún àpéjọpọ̀ èèyàn ní láti wá gba ìwé àṣẹ ìjọba, kí wọ́n sì forúkọ sílẹ̀ lọ́dọ̀ àwọn iléeṣẹ́ aláàbò. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ambulance wà ńlẹ̀ lárọ̀ọ́wọ́tó báyìí o, pàápàá jùlọ gba àwọn event planners, event organizers. Wọ́n ló kan ẹ̀yìn náà. Mo ní à náà tó dá ọjọ́ bóyá wọ́n fẹ́ ṣe wedding àbí nǹkan kan, rọ̀tìrọ̀tì kankan ò lè sí mbẹ̀ yẹn. Wọ́n ní ó kan àwọn náà torí kójúmọ́ ríbi gbogbo ara wọn níbi ìṣètẹ́bí ṣe ń pa àwọn èèyàn ní ìsìn. Wọ́n láwọn èèyàn múra, wọ́n ń dìídì múra, wọ́n ń lọ party, ó ń party. Wọ́n ní gbogbo èèyàn kan nísì máa ṣe party ní inú hall. Wọ́n ní bó ṣẹ́nu hall gan-an, wọ́n lè tó ń ta kán máa fa rọ̀tìrọ̀tì tán múra tó rò pé ara àwọn tó guest rẹ tó invite ni. À ń bèlè àwọn tó máa ń ṣe lórí field. Mo ní sọ́ọ̀sì ń ṣe party lórí field ni wọ́n náà ń ṣe open air lábẹ́ tent. Wọ́n ní tán bá rọ́ débẹ̀, ebi ń pa àwọn èèyàn. Wọ́n ní nídìí èyí, wọ́n ní gbogbo ibi tán bá ti ń ṣe ìpéjọpọ̀ àpèjẹ tó ní í ṣe pẹ̀lú oúnjẹ, ìbáàṣe lè tán ti ṣe àbẹ́lẹ̀ tán ti ṣe, wọ́n ní ẹ gbọ́dọ̀ wà mọ́ gbàwé àṣẹ. Wọ́n sì sọ, wọ́n fi nọ́mbà ìpè pàjáwìrì tó jẹ́ ti emergency number, wọ́n fi síta. Wọ́n ní ẹ lè pe 767 tàbí kẹ́ ẹ pé 112. Wọ́n ní ìjọba ó gbé lẹ́sẹ̀ kan náà ní o. Ṣé ambulance yóò wà bá owó dé? Èmi ò mọ̀ o bóyá ambulance yóò bówó dé. Bẹ́ẹ̀ náà ni iléeṣẹ́ ààbò náà tán ní kí wọ́n máa fowókọ sílẹ̀ sàn ní máa gbowó, pàápàá jùlọ àwọn ọlọ́pàá yìí tẹ́ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ tán ní kò sepo nú mọ́tò sàn ní máa gbowó lọ́wọ́ àwọn tó fẹ́ ṣèrànwọ́. Àbí bò ni wọ́n ṣe ní nǹkan tí mo fẹ́ pín fáwọn aláìní tí màá tún ṣẹ̀ṣẹ̀ rèé máa san owó registration? Ó mọ̀ pé kí wọ́n sọ orúkọ ẹ̀ tán, kí wọ́n sọ olúwa ẹ̀ lórúkọ tí ìyá ò sọ yẹn, orúkọ téèyàn ò jẹ́. Ibi ìṣẹ̀lẹ̀ tó ti ń pín rice làwọn kan ti kú. Ẹ wo adúrú nǹkan fẹ́ bọ́n ṣe fẹ́ bọ orúkọ náà méje. Ọlọ́run ni ò gbà fún un. Ondo náà, wọ́n ní kò yọ Ondo lẹ́ o. Wọ́n láwọn náà ti gbé ìgbésẹ̀ báyìí o, wípé Attorney General àwọn ló tiẹ̀ sọ wípé àlàkalẹ̀ wà yẹn. Kọmíṣánná fẹ́tò ìdájọ́, nígbà tó ń sọ̀rọ̀ lọ́jọ́ Àìkú tó kọjá, ó jẹ́ kó di mímọ̀ pé òfin tuntun ti wà fún ìpéjọpọ̀ àwọn èèyàn. Mọ̀ ní ó ga o, bí nǹkan ò bá ṣẹlẹ̀ wọ́n ìgbégbèsè ó ga. Ó dá o. Gbogbo bó bá ṣe ń wá, update bá ṣe ń wá, àmọ́ bùn gbọ́. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì tá a mọ̀ wọ̀ lọ ní ìsìn, ibẹ̀ la mọ̀ ti gbọ́ o, tán sọ pé Peter Obi náà wá sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yìí o, pé ẹ má lé àwọn aláàánú àwọn ọmọ Nàìjíríà lọ o, àníkẹ́ ẹ mọ́ ṣètò, ṣùgbọ́n àwọn ará bí ẹ rí wọn gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ yín, wọ́n ran ìjọba lọ́wọ́ ni o. Bí ìbá ṣe tiwọn, ogun ó ti jà Nàìjíríà o. Peter Obi ló sọ bẹ́ẹ̀. Ó fohùn ránṣẹ́ sí àwọn agbófinró pàápàá jùlọ. Ó ní tẹ́ ẹ bá ká àwọn èèyàn lọ́wọ́ kò pé kí wọ́n má pín palliative nítorí stampede mọ́, pé sẹ́yìn lẹ fẹ́ bọ́ àwọn èèyàn, pàápàá jùlọ ní time ọdún yìí. Ibi tẹ́ ẹ ti kùnà làwọn èèyàn ti ń ràn yín lọ́wọ́ o. Wọ́n sọ bẹ́ẹ̀ fúnjọba. Ibi tí ìjọba ti kùnà, àwọn tó ń pín palliative, ìrànwọ́ náà ń ṣe o. Kàkà kẹ́ wá dìde kẹ́ gbárùkù tí wọ́n pé ẹ̀yin ló yẹ kẹ́ lọ bá wọn, kì í sáwọn ló yẹ kán wá bá yín, torí àwọn náà wá fẹ́ ṣe yín lóore. Mo sì rí lóòótọ́ pé àwòtọ́ mọ̀ ni àwọn náà ń ṣe yín lóore. Ẹni tó fẹ́ sóore náà ni kó tún wá mọ́ bá yín, kó mọ́ lálàsí pò ń fẹ́ ṣe registration, àbí kán kúkú mọ́ kó gbogbo palliative wá sí police station kẹ́ mọ́. Kàkà tẹ́ máa ní kí wọ́n máa gba permission kí wọ́n tó ṣàánú, wọ́n ní ẹ wá ọ̀nà míì tí kò ní discourage àwọn olóore yín tó fẹ́ ṣàánú fáwọn tẹ́ ẹ̀ ń fìyà jẹ, nítorí wípé lóòótọ́ ìgbésẹ̀ kí ikú òjijì látàrí wọ́n ń tẹni mọ́lẹ̀ mọ́ bá wáyé lẹ́yìn náà ń gbìyànjú àti gbé o. Ó ní ṣùgbọ́n orí ọ̀kẹ́rẹ́ kókó láwo. Ó ní ẹ mọ́ fi Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí àwọn tó fẹ́ ran àwọn tẹ́ fìyà jẹ lọ́wọ́ o. Ó ní kẹ́ ẹ rò dáadáa o. Ní àwọn tó fẹ́ ṣàánú yìí, wọ́n lè fi nǹkan tó fẹ́ fi ṣàánú, wọ́n lè fi pamọ́ o. Tán ní ṣàánú ọmọ Nàìjíríà mọ̀ wípé ọpẹ́lọpẹ́ wọn sì rèé pé gbogbo ayé ló ti di atọrọjẹ tán lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo ní ó mọ̀ ga o. Ó dá o, ẹja kò lọ́dọ̀ Òbí o, torí ntòbí sì sọ náà kò ṣeé kó dànù. Ẹja sọ̀rọ̀ díẹ̀ lé lórí, torí báwọn èèyàn tó fẹ́ ṣàánú ní ìsìn tó bá rè ìgbàlẹ̀ ságbójú tán gbójú kúrò, ebi ó pa àwọn èèyàn o. Ẹ rò pé àwọn tó ń ṣàánú fi ṣe politics ni? Àwọn politician yín ló fi ń ṣe politics. Àwọn náà fẹ́ pín rice fún yín tán lẹ orúkọ wọn mọ̀. Ẹ sáàgbọ́n gbogbo tí Dr. Yusuf sọ, gbogbo àwọn palliative tó ń kó wá láti nígbà COVID, òyìnbó tó kó palliative wá, gbogbo àwọn Indomie nǹkan kan, ṣé wọ́n lẹ orúkọ wọn mọ́ lára? Ṣé wọ́n lẹ picture wọn mọ́ lára? Àti ẹ̀gbọ́ wọn máa kọ kinní sí pé USAID nǹkan kan, ìrànlọ́wọ́ ló wà fún, ṣùgbọ́n àwọn èèyàn yín rí báàgì ẹ̀, wọ́n fi ń ṣe ti politics fún yín. Wọ́n wá lẹ picture ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ẹ̀rí tán lẹ picture àwọn palliative tán kó pamọ́ ń gbà yẹn. Ó dẹ́jà kó mẹ́jà wá lọ́dọ̀ àwọn ọlọ́pàá o, níbi tí wọ́n ti fọ́nmú lórí ọ̀rọ̀ ti àwọn Amnesty International tí wọ́n sọ pé ìwọ́de ẹ̀jẹ̀ ní ìwọ́de ebi ń pa wọ́n àti ìwọ́de bad governance tó wáyé ní August o. Wọ́n ní ìtàjẹ̀sílẹ̀ yóò sẹ̀yìn àwọn ọlọ́pàá níbi tí èèyàn tó tó 24 tí wọ́n ti pàdé ikú wọn lẹ́sẹ̀ ògbèjì láwọn ìpínlẹ̀ ilẹ̀ Haúsá tí ìwọ́de yìí ti gbóná girigiri. Àjọ Amnesty International ló fẹ̀sùn kan àwọn ọlọ́pàá Nàìjíríà nínú oṣù kọkànlá ọdún yìí. Eléyìí ló fà á tí iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà náà ṣe pé àwọn oníròyìn láti sọ tẹnu wọn. Wọn láwọn náà ní fact lọ́wọ́, àti pé àjọ Amnesty International ò lẹ́tọ̀ọ́ láti wá mọ́ ogun àwọn garagara, láti wá mọ́ tẹ ojú àwọn mọ́lẹ̀ kan, wá mọ́ sọ tí ojú wọn ò tó, pé àwọn làwọn wà Nàìjíríà, àwọn sì ni agbófinró. Wọ́n ń wá ọ̀nà láti redeem image wọn. Ẹgbọ́, ṣé image ọlọ́pàá Nàìjíríà ṣe redeem mọ́? Kẹ́mi Badenoch fi sọ púpọ̀ lọ́rọ̀ o nípa àbúrò rẹ̀ tí ojú rẹ̀ rí lọ́wọ́ ọlọ́pàá. Àwọn Amnesty International náà tún ti fi kún báyìí. Gbogbo èèyàn ló ń sọ̀rọ̀ sí ọlọ́pàá, ṣùgbọ́n eléyìí ò dáwọ́ gbogbo àṣìṣe wọn dúró. Ọmọdé ń sọ, àgbàlagbà ń sọ, àwọn ọ̀dọ́ ń sọ, wọn ò dákẹ́ o, wọ́n ń gbóhùn sókè. Bẹ́ẹ̀ náà làwọn bàbá bàbá ń sọ, ọmọwé ń sọ, ẹni tí ò kàwé náà ń sọ o, alágbára ń sọ, ọ̀lẹ ń sọ. Ó dá ẹja àtẹ̀sílẹ̀ agbára, ẹja gbọ́rọ̀ lẹ́nu agbẹnusọ wọn níléeṣẹ́ ọlọ́pàá.
Having this press briefing to address some issues raised by the Amnesty International in its report published in November on the August 2024 End Bad Governance protests in Nigeria. Recall that Amnesty International, on the 28th of November 2024, released a report titled Bloody August: Nigeria Government Violent Crackdown on End Bad Governance Protests, where several allegations were made against the Nigerian police, including the killing of at least 24 persons in six northern states during the protest. The claims made by Amnesty International in this report were at variance with the records available to the Nigeria police. All recorded incidents of violence during the protests were documented by the police in all 36 states of the Federation and the Federal Capital Territory. These records are available at both the Department of Operations and Department of Research and Planning of the Nigerian Police Force. It is therefore surprising to see in Amnesty International's report such unfounded claims that contradicted what was actually recorded during the protest. Notwithstanding, the Inspector General of Police, in response to the allegations contained in the report, directed a comprehensive and independent investigation into these claims. To this end, a special investigation panel was immediately constituted and given a deadline to submit its findings. The IGP also mandated commissioners of police in the state mentioned in the report to verify the allegations as they pertain to their states and to submit additional reports of the incident. Following these directives, the commissioners of police in the affected states conducted extensive inquiries in their localities and submitted their findings To the Inspector General of Police. Copies of these findings were sent to the Special Investigation Panel. Furthermore, members of the panel visited the affected states and areas mentioned in the report, compiling their findings in a comprehensive document submitted to the Inspector General of Police, IGP Kayode Adeolu Egbetokun, PhD, NPM. This report forms the crux of today's briefing, where I will present detailed investigation report addressing the wide-ranging allegations made against the police in Amnesty International's report. The verified findings, Borno State. In Borno State, it was established that the protesters were violent, engaging in widespread looting, pillaging, and wanton destruction of public and private property. For example, the Skill Acquisition Center of the United Nations High Commission for Refugees was looted and vandalized. The warehouse of the World Food Program, located on Baga Maimalari Barracks Road, Maiduguri, was also looted, with several items belonging to the international organization destroyed and stolen by some of the protesters. Of particular interest is the reported death of three fuel attendants at AA Kime filling station, that is Nasiru Mustafa, 26 years, Amadou Garba Maina, 24 years, and Momodi Hassan. Amnesty International claimed on pages 22 and 25 of its report that these three individuals died when a hand grenade was thrown into the filling station by a convoy of police vehicles. These allegations are not only false and misleading, but are also a clear attempt to incite the general public against the police and tarnish the image of Nigeria Police Force in the eyes of the international community. For the record, the Nigeria Police does not possess or utilize explosive hand grenades in its operations. Explosive hand grenades have never been purchased, issued, or utilized by the Nigeria Police Force since its establishment as a law enforcement agency. How and where Amnesty International obtained such information can only be speculated upon by mischievous minds.
Owó ẹ̀yin èèyàn wá ń lé ogun díẹ̀, àríyànjiyàn náà ni ó fẹ́ ṣẹlẹ̀ láàrin iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà àti Amnesty International. Amnesty náà rí wọ́n ní àwọn ọlọ́pàá ní irọ́ ni. Wọ́n ní àwọn ọlọ́pàá ní àwọn àdó olóró tó máa ń fọwọ́ jù tí wọ́n dàbí kíní ìgémù tí àwọn bá ń bí àlà kékeré rẹ̀ tó máa fi ṣe àlùwàlà tó máa gbé sójú títì hàn. Wọ́n ló fẹ́ mọ̀ wọ́n náà ń jù sílé epo kan nǹkan kan, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ní àwọn ò tiẹ̀ rí rí, àwọn ò ní àdó olóró débi páwọn ò ju àdó olóró. Lọ́rọ̀ kan ṣá, ọ̀rọ̀ ń fò gànà káàkiri. Akànnì ká mú wá fún yín ní ká mọ̀ gbà táìmù ó gùn gan, ṣùgbọ́n àwọn ọlọ́pàá sá ti jáde. Wọ́n ní tí Amnesty International sọ, wọ́n ní wọ́n fẹ́ tẹnu àbùkù bá wọn lójú gbogbo àgbáyé ni pé àwọn ò sì fọwọ́ sí i, àwọn ò ní gbà oúnjẹ bí ẹni wípé àwọn kinní yẹn ti ń ṣe lòdì sí wọn. Ẹ sì mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ grant tán máa ń fún àwọn orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ tó ní í ṣe pẹ̀lú pé bóyá wọ́n ràn wọ́n lọ́wọ́ àbí wọ́n fẹ́ dárí jìn, wọ́n fẹ́ dárí gbèsè jìyàn, gbogbo àwọn kinní náà máa ń wò pé ṣé ìlú náà fẹ́ ṣàánú ìgan, ṣé wọ́n gbé ètò ẹ̀tọ́ ọmọnìyàn sán gbé lárugẹ, ṣé wọ́n ń tọ́jú àwọn ọmọ ìlú wọn, ṣé wọ́n máa fi ọwọ́ òfin kán máa fi tẹ ojú wọn mọ́lẹ̀, ṣé wọ́n máa lọ́wọ́ agbára fún wọn. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, pàápàá jùlọ pẹ̀lú ọ̀rọ̀ tí Kẹ́mi Badenoch tún sọ láìpẹ́ yìí, wọ́n wá ń rí wípé ah, image àwọn tí ń bàjẹ́ ní outside the country náà ṣe ni ó yá kàn tètè yà wá wọ̀rọ̀kọ̀ kàn fi ṣàdá. Ẹgbọ́n sán lè redeem image wọn. Kí ni ẹ̀yin rò pọ̀ ọlọ́pàá lè ṣe láti redeem image? Torí bí wọ́n ṣe ń gbìyànjú láti tún ìwà wọn ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹnu, ìṣe wọn ó negate ẹ̀, ìṣe wọn ń bàjẹ́, torí ọ̀tọ̀ lọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ lélẹ́yìí tá a gbọ́ ní ìsìn, ìṣe ń kọ́, ìṣe gangan ń kọ́, action. Ẹ wo eléyìí tó ṣẹlẹ̀ ń Kwara, odidi baálé ilé, ó sì níyàá Ọlátúnjí, ẹ̀sìn ló pokùnso. Bó lè ẹ ṣe mú yàn sí àhámọ́ tẹ́wàá ló pokùnso nú àhámọ́?
Wọn ìkan tí ẹ rí pé wọ́n bá mú criminal, kì í ṣe pé ẹ̀kan mú criminal, kò sí ìjìyà criminal lọ́wọ́ ọlọ́pàá, kò sí lọ́wọ́ ọlọ́pàá. Ọwọ́ òfin lọ́wọ́, òfin ní ó dájọ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kì í sọ̀dọ̀ ọlọ́pàá náà máa tọ́jú ẹ̀ sí. Wọ́n á mú lọ sí prison lọ́dọ̀ àwọn wọ́dà. So ọlọ́pàá kàn bá wọn mú ni. Nídìí èyí, ẹ wá mú èèyàn pamọ́, ẹ mọ̀ pé wọ́n ṣe ń mú àwọn criminal pamọ́, ọlọ́pàá ní responsibility láti dáàbò bò wọ́n. Ẹ gbọ́ rí pẹ̀lú bọ́n ṣe ní wọ́n mú criminal sọ́dọ̀ wọn, wọ́n láti dáàbò bò wọ́n tí nǹkan kan gbọ́dọ̀ sẹ̀mí wọn títí tí wọ́n fi dájọ́. Torí criminal tán bá dájọ́ ọkú fún tó rè kú sákàtà yín, yóò ní agbára o. In fact, owó tí ọlọ́pàá Nàìjíríà ó san fúnra ẹni bẹ́ẹ̀, ká nírú bíi ló ti ṣẹlẹ̀, kì í ṣe kékeré o. Ṣùgbọ́n ẹ wọ, ẹ mọ̀jà pẹ́ lórí rẹ̀ jùjàre. Wọ́n ń gbìyànjú àti redeem image wọn. Ń tèmi, èmi ò sì rò pé bóyá wọ́n fi ìṣe kún ọ̀rọ̀ ẹnu wọn lórí ọ̀rọ̀ image. Image ti bàjẹ́. Ǹjẹ́ yín rò pé ààyè sì wà láti tọ́mọlúàbí wọn ṣe gẹ́gẹ́ bí orin bàbá wa Òbí? Ṣé ààyè wà láti tún ọmọlúàbí wọn ṣe? Ó dá ẹjẹ́ kò lórí tàwọn ọlọ́pàá, ká palẹ̀mọ́ pápápá, ká mọ́ relé. Ní báyìí, ẹja sáré dé Amẹ́ríkà lọ́dọ̀ Biden, ọ̀rẹ́ mi Biden. Ẹ ó ti ń palẹ̀mọ́, ó ti fẹ́ kúrò lórí oyè ń tiẹ̀, ṣùgbọ́n gbogbo tí fi ń palẹ̀mọ́ yìí ló wá ń ṣe àwọn èèyàn káyéfì o. Wọ́n ní kí ló dé tí Biden ó kàn déédé jí láàárọ̀ ọjọ́ kan tí ó sì sọ pé inú àwọn èèyàn 40 tán ti dájọ́ ọkú fún, tó sì jẹ́ pé ẹ̀ṣẹ̀ wọn lé, ó lé koko bí ojú ẹja, ó sì ní òun dáríjì wọ́n, kì í ṣe kó tú wọn lẹ̀ o, ṣùgbọ́n ní kán yọ okùn ikú kúrò lọ́rùn wọn, kán fi wọ́n sí ẹ̀wọ̀n gbére. Biden sọ ìdájọ́ ikú di ẹ̀wọ̀n gbére. Biden ti sọ ìdájọ́ ikú di ẹ̀wọ̀n gbére fún àwọn 37, ìyẹn 37 kan tí wọ́n dájọ́ ikú fún lábẹ́ ìṣàkóso rẹ̀. Àwọn wọ̀nyí ni wọ́n ní apààyàn ni wọ́n o, pé ẹ̀sùn tó sì fi kàn wọ́n lábẹ́ ẹ̀sẹ̀ agbésùmọ̀mí àti ìkórira náà ti pààyàn. Ìròyìn gbé pé ìdí tí Biden fi tètè ṣe eléyìí kó tó di pé ó pẹ́ ó kúrò lórí oyè ni pé ó ń bẹ̀rù kí Trump má lọ yanjú wọn kíákíá tó bá dórí oyè. Wọ́n ní làwọn ọmọ Amẹ́ríkà kan bá ń sọ pé ebe yìí náà lè dájọ́ ọkú fún wọn, kí ló tẹ̀ wá ń bẹ̀rù pé tí Trump bá débẹ̀ yóò pa wọn? Wọ́n ní ọ̀rọ̀ yìí fẹ́ ó fẹ́ di woro sí woro, ṣùgbọ́n wọ́n sáà ní lọ́rọ̀ kan. Wọ́n ní tí Biden sọ náà ni wípé òun ò fẹ́ kàn fi lethal injection kó fi yanjú wọn nítorí ọ̀nà tí Trump tó fi pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nígbà tó wà ní orí àlééfà rèé. Wọ́n ní àwọn ò sì fẹ́ mu ní à ó dáa o. Ó ṣáà ti dáríjì àwọn 37 báyìí o. Tí Trump bá débẹ̀, kó náà wẹ́lòmíì tọwọ́ ó bà. Òun náà sì ti ń lẹ́nu rere báyìí pé gbogbo àwọn tí ń ṣe kọ̀dí sí mi, kọ̀dí sí ọlọ́kùnrin, ọkùnrin sọ́kùnrin, obìnrin sóbìnrin, ó lóun ó fojú wọn hàn màbú. Àmọ́ dúró kí Trump ó dórí oyè o, gbogbo ẹnu títí ẹ̀ ń lé yìí kó wá ṣe kì í lé ẹnu kó mọ̀ bá kó mọ̀ mọ̀rọ̀ rẹ̀ ṣe o. Trump mọ̀ ni. Ó dá o, ibi tá a rí mọ́ rèé o nínú ìròyìn tòní. Ìpàdé ọlọ́mọ ìlú, ìpàdé ọlọ́mọ ẹbí, oníyanṣẹ́ ọlọ́bẹ̀ṣẹ́ àtàfẹ́jẹ́ náà kó àìbínú o. Ó dùn mọ̀ràn ìmọ̀ràn. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún jẹ́ kí ẹ̀mí rẹ̀mí. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún bá wa ṣe tòní o, yóò tún bá wa ṣe tọ̀la, nítorí wípé orí ọ̀fẹ́ àtàánú la rí gbà. Ó dá ẹja mọ́ fi lè ṣe lọ́ka mọ́ fi lè dágbére fúnra wa o. Báyẹ̀ báyẹ̀ bá pín kó kalẹ̀ kó kakó. Ibà ròyìn náà ní ibà gbọ́n débẹ̀, ibà yẹn nànà. Èmi náà ní ibà kanjú abẹ́ ń kó, ibà sísọ lójú eégún. Èmi náà ní ibà gbé wọn débẹ̀, ibà sáná wọlé. Ẹ tún lè pè mí ní ibà gbáǹkọ́gbì, ibà òpéke, ibà pa arúgbó yín náà rèé o. Èmi náà ní ibà rìn gínigíní tí kú mi ẹ ti kú yù. Èmi ó rìn gínigíní, ẹ̀yin náà rìn mí gànìgàní. Àjọmọ́ rinra wa ń gànìgàní tá fi mọ̀ gbéra wa débẹ̀ ní ayọ̀ ló bá dé o. Ibà ayọ̀ yín náà rèé o, ibà panilẹ́rìn dẹ́rìn pòṣónú, ìbà kéde fún Yorùbá Nation káàkiri àgbáyé. Ẹjẹ́ àfìpàdé sọ́la, ayọ̀ láàfin ríra wa o. Ọdún ayọ̀ láàṣì o. Ó dìgbà kan náà. I love you.